Ṣapẹ́.
Òdùmarè o, ó gbóná fẹlifẹli.
À jìgìjìgì ṣapẹ́.
Òdùmarè o, ó gbóná fẹlifẹli.
Odò kan tún gorí àjà.
Ọ̀tẹ̀ yìí tún ga, ó gbóná fẹlifẹli.
Odò kan tún gorí àjà.
Ọ̀tẹ̀ yìí tún ga, ó gbóná fẹlifẹli. Ẹ̀yin bèbí, ẹ̀yin pàdí, ẹ jẹ́ àjọjó. Ẹ̀yin pàdí, ẹ̀yin bèbí, ẹ jẹ́ àjọyọ̀. Ẹ̀yin bèbí, ẹ̀yin pàdí, ẹ jẹ́ àjọjó. Ẹ̀yin pàdí, ẹ̀yin bèbí, ẹ jẹ́ àjọyọ̀. Sunny Adé kan yìí làwa mọ̀, bó jẹ́ tèrè afẹ́. Sunny Adé kan yìí làwa mọ̀, ọba àríyá. Òjò ìbùkún rọ̀ sórí wa làwa ń ṣọpẹ́. Ẹ bá mi lùlù ara, ilé sómi gbọ̀n jólójóló. Ẹ lùlù ara kí bàrá ìdí mi jìgìjìgì, èyí pọ̀ o. Ẹ̀yin bèbí, ẹ̀yin pàdí, ẹ jẹ́ àjọjó. Ẹ̀yin pàdí, ẹ̀yin bèbí, ẹ jẹ́ àjọyọ̀. Ẹ̀yin bèbí, ẹ̀yin pàdí, ẹ jẹ́ àjọjó. Ẹ̀yin pàdí, ẹ̀yin bèbí, ẹ jẹ́ àjọyọ̀. Sunny Adé kan yìí làwa mọ̀, bó jẹ́ tèrè afẹ́. Sunny Adé kan yìí làwa mọ̀, ọba àríyá. Òjò ìbùkún rọ̀ sórí wa làwa ń ṣọpẹ́. Ẹ bá mi lùlù ara, kílé sómi gbọ̀n jólójóló. Ẹ lùlù ara kí bàrá ìdí mi jìgìjìgì, èyí pọ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ tó ti darapọ̀ mọ́ wa lórí Facebook, wọ́n dárúkọ yín, ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ kí Ọlọ́run ọba náà. Ẹ mọ̀ pé ńlọba tí ò ṣe é mọ́ kì í. Ṣé ẹ rántí pé ńlọba tí ò ṣe é mọ́ kì í? Tọ́ra àgbọ́dọ̀ mọ́ kì í, àgbọ́dọ̀ mọ́ kì í. Pé láǹfààní pé tí ẹ̀ ń wò mí, ṣe mọ̀pọ̀ láàrẹ̀ náà ni. Pé láǹfààní tẹ́ tí ẹ̀ ń gbọ́ mi, ṣe mọ̀pọ̀ láàrẹ̀ náà ni. Èmi náà mọ́ lánú mọ́ sọ̀rọ̀, ṣe mọ̀pọ̀ lá Ọlọ́run ọba tí mò ń ròyìn ni. Bó bá rí bẹ́ẹ̀, a kí Ọlọ́run ọba tí ò lẹ́lẹ́gbẹ́. Mo kí Ọlọ́run ọba tí ò lálàfijọ. Ọba tó kàǹkà tó tayọ àrònú kan. Kò sí alágbára bí rẹ̀ níbì kankan.
Pàdí, ẹ jẹ́ àjọjó. Ẹ̀yin pàdí, ẹ jẹ́ àjọyọ̀.
Ó ti gbọ́.
Ẹ̀yin bèbí, ẹ̀yin pàdí,
Kódà béèyàn bá fi gbólóhùn ẹyọ kan kì í tàbí tó fi kì í.
ẹ jẹ́ àjọyọ̀. Sunny
Tọ́lọ́run gan ti mọ̀ wípé ọ gbà pé ọ̀lẹ́ nìkan kan yàtọ̀ fóun.
Adé làwa mọ̀, ọba
Ọlọ́run tí ó ti gbà.
sórí wa làwa ń ṣọpẹ́. Ẹ bá mi lùlù ara.
Ọ̀túnba Stella Adéníkẹ́ Ọ̀nàbànjọ, àà bó o ní.
Ara kí bàrá ìdí mi jìgìjìgì.
Ẹ̀ jẹun pọ̀sán tiẹ̀ sì ti pọ́n lọ́dọ̀ yín. Ọ̀sán ti pọ́n. Oúnjẹ ọ̀sán gan ó ti fẹ́ tó jẹ báyìí. Mo kí Murana Bello. Abímbọ́lá Holly. Ọpẹ́yẹmí Ọ̀jẹ́bọ̀dé. Mo kí Bùsọ́lá Òkègbènró.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́.
Ṣàngógadé Ọlásùnbọ̀ àbí Olúsùnbọ̀ ni o.
Ariwo mi.
Èmi ń kọ́, ọ̀la ń kọ́ o.
Adékọ́lá Rùfáì, àbúrò mi, ọmọ mi. Peter Dada.
Àwa la nílùú wa.
Ọpẹ́yẹmí Ọ̀jẹ́bọ̀dé ó ní professor long time. The real Bubble Master. Múyìwá Adékúnlé. Ọmọ mi, àbúrò mi, ọ̀rẹ́ mi, ọ̀gá mi, Alábàáṣiṣẹ́pọ̀ mi.
Bó bá wù ẹ́.
Kí ló tún kú o? Kí mo tún máa pè, mo tún máa fi nǹkan kan kún náà. Olùkọ́ mi.
Easy Motion Tourist.
Ah, ìdí abájọ ni pé
Gúnugún kò mà ní kú léèwé.
ìhà tó kọ sí mi ló sì fà á o.
Akànní Rasaki ọmọ Ọkọya.
Ìhà tó kọ sí mi ló fà á. Ọládọ̀tun Àlàdé, mo kí yín o. Adédúwúrà Ògínní Ọláníyan. Tipẹ́tipẹ́. Láti 19
Mo rí kẹ̀kẹ́.
Àjọ wà nú ẹgbẹ́ lúbúlúbú.
Mo rí kẹ̀kẹ́ kan o.
Ọlọ́run ó sì sọ gbogbo nǹkan dìtàn fẹ́ dà.
Kò póbi póbi.
Ìyẹn ni pé gbogbo òṣèṣí, gbogbo òhùwàsí, gbogbo òdáwọ́lé láwọn àsìkò ìgbà kan.
Mo rí
Tó bá sì yá, gbogbo rẹ̀ ó dìtàn.
Òpó bí pópí. Òpó bí pópí.
Ìgbà kan náà ni.
Orí polóbi o.
Lúbúlúbú ta ni ó lọ ọjà bó bá dalẹ̀, èmi ó lọ. Owó bá ń rayọ̀ olóòkan bọ̀ bó bá lọ, n ò lọ mọ́. Kí ló wá dé? Kò sí nǹkan kan, kí ló dé sẹ́? Jẹ́ ẹ bú mọ́ o, mo bu, kí ní jẹ́ mọ́ o, Mọ́ládé.
Gbàdúrà sókè sí bàbá o, èmi máa rògbò.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti tún kọ bẹ́ẹ̀.
Òkè sí bàbá òkè.
Ó sì dáa bẹ́ẹ̀. Ìtàn náà ni.
Gbàdúrà sókè sí bàbá.
Kò fi ní parẹ́ náà ni.
Omi ta fóun rọpọn kò jẹ́ lẹ́gbìn ò láyé mi.
Ẹ wá ṣe pé irú àwọn wúrà yìí, gbogbo àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ tún jẹ́ àparapọ̀ ká wá tún tún kọ. Ká tún tún kọ lọ́nà bá mi.
Bàbá, màmá jẹ́ ń faragbá wẹ̀. Ìrọ̀wọ́
Ṣùgbọ́n kò matter. Kò matter, àwa la ní ìtàn ń bẹ ń bẹ.
Jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe.
N ò sọ wípé lúbúlúbú ta ni ó lọ ọjà tó bá dalẹ̀ pé èmi ni mo ṣe o, èmi kọ́ ni mo hún.
Ṣẹ̀ṣẹ̀ ẹ̀dá òun ló lè ṣàmì àdúrà yẹn.
Ṣùgbọ́n ọ̀nà tó gbà wáyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni pé lúbúlúbú ta ni ó lọ ọjà alẹ́ o, èmi ó lọ. Gbowó ọba ń ra yolo kan bọ̀bọ̀ ọba lọ, n ò lọ mọ́. Kí ló dé? Kò sí nǹkan kan. Ǹjẹ́ o bú mọ̀? Mo bu. Kí ni jẹ́ mọ̀? Mọ́ládé. Kí ni jáde? Adésípò. Kí ni jẹ́ pò? Ipò ṣẹ́rẹ́. Ìyẹn ni pé kò wáyé lọ́nà orin. Orin kọ́.
Ọjà rolówó.
Àwa la sọ́ dorin ni. Àwa kọ́ la ní ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ. A kàn sọ́ dorin ni.
Rọjà rolówó. Ìbá bá mi.
Bí eré bí eré náà la sì ṣe ń jọ́ náà tá a sọ́ dorin o.
Bá mi lọ́mọ mi.
Ló sì dorin tán, èyí tá a wá mọ̀ọ́mọ̀ kọ lórin, tá a mọ̀ọ́mọ̀ hun ọ̀rọ̀ orin rẹ̀.
Mi mọ̀ ń jẹ́.
Wọn wá gbajúmọ̀ tó lúbúlúbú yìí.
Ibùdó ọmọ nìyó kékeré ọ̀rọ̀ ọmọ nìyó dùn mí yeye.
Mo kàn fi sọ̀rọ̀ ni o.
Èrò ọjà olówó.
Onífújì kọ lórin.
Ọjà olówó.
Àwọn kan náà kóra wọn jọ bí ọ̀dọ́ ìwòyí, wọ́n kọ, wọ́n tún tún kọ. Bá a ṣe kọ gẹ́lẹ́ náà wọ́n kọ.
Orúkọ tọmọ mi mọ̀.
Kò sígbà tí mo gbọ́ tínú mi ò mọ́ dùn.
Wẹ́rẹ́wẹ́rẹ́ là ń ṣe.
Ìyẹn ni wípé èmi náà kópa kan nínú n táwọn náà gbé jáde nìyẹn. Bí wọ́n bá sì fẹ́ jiyàn rẹ̀ kí wọ́n sọ pé irọ́ o, ìwọ kọ́ o, kíní kan kíní kan, kò le o, kò le rárá.
Èrò ọjà olówó.
Àwọn tí a fi ṣàpèjúwe ibẹ̀ ni pé tá a bá kàn sọ lẹ́nu tá a ní lúbúlúbú ta ní ọlọ́jà tó bá dalẹ̀ èmi ọlọ gbowó ọba ń ra yolo kan bọ̀, bó ṣe lọ bó ṣe lọ nìyẹn.
Bá mi rọ́mọ mi àtàtà.
Ìgbà tó fẹ́ dorin la wò ó wípé kí ló wá dé?
Orúkọ tọmọ mi mọ̀ ń jẹ́.
Wọn nínú ọ̀rọ̀ yẹn kò sí pé kí ló wá dé, kò sí ńbẹ̀. Kí ló dé sẹ́ẹ̀, kò sí ńbẹ̀. Nígbà tó fẹ́ dorin la wò ó kí la mú mọ́ra wọn tí ó fi rí báyìí, tí ó fi rí báyìí. A dúpẹ́. Ẹ káàsán níbi tí ọ̀sán ti di ọ̀sán fún. Ẹ káàárọ̀ níbi tó jẹ́ pé ọwọ́ àárọ̀ lẹ wà.
Ẹ kú ìyálẹ̀ta ní àgangan ìgbà tó ṣe wípé ìyálẹ̀ta ní lọ́dọ̀ tiyín. Adéyẹmí Ọ̀gíní ó ti ń bẹ̀ ń bẹ̀.
Kìkìtì kìtìkìtì. Kìràkìtà kìràkìtà.
Adétọ́lá Táíwò.
Kìtìkìtì kìràkìtà kìràkìtà. Orí bàbá mi yé, orí màmá mi yé, ẹlẹ́dàá mi jọ̀wọ́ ò má jẹ́ n tàràkà.
Láìdé Azeez.
Kìtìkìtì.
Òṣèwúrà.
Kìràkìtà kìràkìtà. Kìtìkìtì kìtìkìtì.
Arówólò Bàbá Túndé Bàkó.
Orí màmá.
Kí wọn ò kọ́ nìkan Bàbá Túndé o, bàbá lọ́tọ̀.
Kàkí tó jẹ.
Nígbà tí wọ́n kọ Túndé òun, ẹ̀yìn tí ńlá ni wọ́n tún fi bẹ̀rẹ̀ lọ́tọ̀.
Rògbòdìyàn ilé ojú mọ́ wí.
Yẹn ni pé Arówólò Bàbá Túndé Bàkó.
Rògbòdìyàn ilé ráyè yìí papọ̀ jù mọ́ wí.
Ẹ ń gbọ́ Yẹmí Ọ̀gíní. A máa ṣe rìhásà nílé àwọn Dérìn Oyè Láwòrè kọ́lọ́run bá ń fi ọ̀run kẹ́.
Ọ̀rọ̀
Ilé wọn láti kẹ́gbẹ́jọ ládé Ọ̀yọ́.
yàrá ìmáṣe.
Lẹ́gbẹ̀ẹ́ Agbadagbùdù.
Ẹ jẹ́ ká hùwà rere o.
Lẹ́gbẹ̀ẹ́ bí Yẹmí ń gbé.
Kìtìkìtì kìtìkìtì.
Agbadagbùdù Adé Ọ̀yọ́ wọ́n jọ lẹ̀ pọ̀ báyìí ni.
Kìrà.
Bí Yẹmí Ọ̀gíní dàgbà sínú.
Orí bàbá mi yé, orí màmá mi yé.
Bẹ̀rẹ̀ ò sì jìnnà síbẹ̀, gbàgede àwọn eégún ni.
Má jẹ́ tàràkà.
Bẹ̀rẹ̀ nìbàdàn ń bá ọmọ bẹ̀ ni o. Ṣàṣàlẹ̀ eégún tí ó jáde tí ò ní dé bẹ̀rẹ̀ níbi ìgórí táwọn. Táyì mọ̀pó lọ báyìí, Alékúsọ́ lọ báyìí. Òkè ààrẹ lọ báyìí. Ìsàlẹ̀ àfáà dáfírí ìwásàlẹ̀ Lábìrán. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọ̀ràn yàn ó dáfírí lọ ìsàlẹ̀. Ah, Yẹmí. Ah, Jésù ṣe púpọ̀ lọ́rọ̀ Yẹmí o. Jésù rà padà. Bí bẹ́ẹ̀ kọ́, Yẹmí. Ẹ wo Yẹmí, Yẹmí ò ní jẹ́, ẹ wo, ẹ jẹ́ ń lọ síbi ọ̀rọ̀ wa ò jàre. Mo kí Urwat Ọmọ́túndé Raji Sadiq.
Ayé yìí papọ̀ jù mọ́ wí.
Hashim Adétúnjì Taofeek.
Yìí papọ̀ jù mọ́ wí.
Mo kí Rahim Ọpẹ́yẹmí Ajíbọ́lá.
Ọ̀rọ̀ Olúwa mi kò ní ṣàlàyé.
Ẹ ń gbọ́, ó ní ṣé mi tún bẹ̀rẹ̀, ṣé mi mọ bẹ̀rẹ̀ àbóhùn? Ṣé mi ni mò ń dá lẹ̀?
Kìtìkìtì.
Ó rò pé àwọn èèyàn ọmọ aláṣejù nú àwa méjèèjì. Ṣé mi mọ̀ ọ́ dá lẹ̀?
Kìtìkìtì.
Ibi torí pé wọ́n ń gbọ́rọ̀ ẹnu tèmi ni bí wọ́n bá ka tíwọ̀ náà kọ́ ńkọ́.
Orí bàbá mi yé, orí màmá mi yé, ẹlẹ́dàá mi jọ̀wọ́ ò má jẹ́ tàràkà kí tó jẹun.
Ǹjẹ́ mo kí yín ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi lásìkò yìí, àsìkò tó ní kálukú rí ọ wà, àsìkò yìí náà ni. Ọ̀rọ̀ àwọn olùkọ́ ló wù mí kí n sọ láàárọ̀ yìí. Kì í dẹ̀ ṣe pé láàárọ̀ yìí ni mo ronú ẹ̀. Mo ti ń ronú ẹ̀ ó ti pẹ́. Kíní kan máa sọ fún mi pé kí á lọ fẹ́ máa sọ lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ báyìí ní ìsìn. Ṣùgbọ́n kíní náà ò jẹ́ kí n sùn. Ó ń ṣe ọkàn mi ní wúkẹ́wúkẹ́ ní gbogbo àsìkò. Ó ń ṣe mí bíi kí n sọ kí n sọ ní gbogbo ìgbà. Ẹni mo fi ní kí n mẹ́nu bà á lónìí. Tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa olùkọ́, ṣé ká mọ̀ tanra wa jẹ? Mo fi wọ́n wé orísun odò. Orísun odò ni olùkọ́ jẹ́. Ẹni ó bá ti mọ tí wọ́n pè ní orísun odò, ìyẹn ni.
Wípé tó bá yẹ pé orísun odò kan, àpẹẹrẹ wo ni n bá mú wá o? Mo fẹ́ mú bí agbègbè kan ságbègbè kan ni o. Ẹ sọ bí ọmọ ńbo ló tún mọ̀? Ọmọ ju Ìbàdàn lọ. Sọ ọmọ kọjá Ìbàdàn ni. Ọ̀dà ẹ̀ mọ́ bínú, ẹ jẹ́ mú Ìbàdàn. Ṣùgbọ́n Ìbàdàn tí mo fẹ́ mú yìí, àdúgbò tí n bá ṣáà ti ń sọ, ẹ ṣáà máa wẹ̀yìn náà, ẹ fojú wò ó bíi wípé oh, location kan nìyẹn. Ẹ mo tún dárúkọ pé débò míì náà, ẹ tún wò wípé that is another location, àbí? Ẹ jẹ́ àjọ wò bẹ́ẹ̀. Torí bí n bá ń dákọ pé Yábà dé Agége, n lè mọ bó ṣe jìnnà tó. N ò mèkó. N ò mèkó.
Aláìnàtúbà.
Ẹ jẹ́ ká mú un.
Mọ́ta woyora láìnàtúbà.
Wọ́n sì mú ibi tí ó gbajúgbajà ń bàdàn.
Délí mọ́mọ́ta.
Tó fi jẹ́ pé bá a bá dárúkọ ọbẹ̀, ẹ ní máa pé bo ni à ń jẹ́ báyìí.
Nàtúbà. Délí mọ́mọ́ta. Woyo aláìnàtúbà.
A gbọ́dọ̀ mọ ibi tí wọ́n ń pè ní Bódìjà ń bàdàn. Ṣe é mọ̀ pá gbègbè ẹ̀yin alákọ̀wé tiẹ̀ sí níbẹ̀? Ìyẹn ni pé báwa bá sọ ń sọ tìbílẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jálákọ̀wé náà ọ mọ̀ ọ́n.
Túbà. Mọ́ta.
Bódìjà.
Aláìnàtúbà o. Nàtúbà.
Wọ́n sì wàá mú un lọ dé Ring Road ńbàdàn. Ibẹ̀ yẹn náà
Nàtúbà dé.
kìí ṣe agboolé lókà.
Aláìnàtúbà.
Lóbi ń bá ń dákọ̀ ọrú agboolé tí a ní ìsìlẹ̀ mọ̀ pé ńbo náà ń pè bẹ́ẹ̀ yẹn. Ẹ sì mọ̀. Ká sọ wípé orísun odò Bódìjà ló ti ṣẹ̀ wá, pé ibẹ̀ ni omi náà ti ń sọ kúlúkúlú, tí èsì pé kankan sàn wá bẹ́ẹ̀, ibẹ̀ ló ti ń tú jáde báyìí, kọ̀lí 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 kọ̀lí. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ omi bẹ́ẹ̀ lànà fómi yọ́ lànà fúnra ẹ̀? Ó wá ń sàn án lọ, ó ń sàn án lọ. Láti Bódìjà, bóyá ọ̀nà secretariat ló fẹ́ gbà tó fi dé Total Garden. Ẹ jẹ́ á mú bẹ́yẹn náà. Ó dé Total Garden, ó wò ó pé kó wọ́n yà sí ọ̀nà UCH, kó máa gba ọ̀nà Mọ́kọ́lá lọ.
Mi sọ́kọ̀, mo gbọ́ ká mi sọ́kọ̀.
Nígbà tó dé Mọ́kọ́lá, ó tún wò ó wípé ǹjẹ́ Dùgbẹ̀ kọ́ lòun wọ́n gbà báyìí?
Àgùntàn arófin jẹ́.
Pé tóun bá lè gbà á já Dùgbẹ̀,
Mo pe lámì sọ́kọ̀.
tóun wá gbà á dé ibi Ìyágankú yẹn,
Mo gbọ́ ká mi sọ́kọ̀.
ibẹ̀nu kóun ó sì lọ yà lápá òsì ni kóun máa gba Ring Road lọ.
Mo gbọ́ ká mi sọ́kọ̀ yeye. Ewúrẹ́ ra ló fi.
Ẹ má gbàgbé wípé bó ṣe rìn yìí,
Àgùntàn rárá fi jẹ, èmi ò mọ àrò pé mo ṣe.
láti Mọ́kọ́lá tá a wí yìí, ọgbà Dámọ̀sìngbà o. Ó já a mọ́ bí Èkó tẹ̀dó mọ́ra wọn.
Ó fi jẹ́.
Ni mo fi sọ pé mo fẹ́ ṣe àpẹẹrẹ àwọn olùkọ́ gẹ́gẹ́ bí orísun. Ẹ wo gbogbo ibi tó dò yìí ti gbà kọjá. Ṣe mọ̀ pé ó ti dòdò? Ẹ wo gbogbo ibi tó gbà kọjá yìí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló fi jẹ́ pé bí a bá ń wo olùkọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló ti gba bẹ́ẹ̀ wọn kọjá, tí wọ́n ti ní nǹkan kan ṣe nígbésí ayé ẹ̀dá kan tàbí míì.
Ẹlẹ́rìí
Èèyàn lè gbòjé tàbí tùtábà náà.
Rasulillah.
Tọrọ fẹ́ fìyẹn tọ́ mi ni, Yẹmí.
Ẹlẹ́rìí lálá ọmọdé yẹra.
Èèyàn dẹ̀ lè gbabẹ̀ tí ó fi dé Dùgbẹ̀, tí ó fi dé, kò tiẹ̀ nídìí ká tún gba Dùgbẹ̀ mọ́ kápá ẹnu bá ti já ìsàlẹ̀ àfa àtọ́já bẹ̀rẹ̀ kọ́tọ̀ mọ̀pó kó dé ọjà àbá Ìdí Arere, Bòdè, Mọ̀lété, Challenge, kó lọ síbi bí kó sì yà sí secretariat.
Alára.
Torí pàdúgbò òjé ìtútàbà mo ti wá ló ṣe fìyẹn, ó fi kàn mí léèwọ̀n ní olójú ara rẹ̀.
Woyo aláìnàtúbà.
Kò mọ̀ pé ìbú ọ̀dẹ wà ni.
Nàtúbà délé mọ́mọ́ ta woyo aláìnàtúbà.
Ẹni ọba kan ṣàdédé rí i pé èmi àti Yẹmí la jọ ń fà báyìí, wọn ni kí n wọ ọkùnrin ìjọ fà pọ̀. Ẹ sáfìálẹ̀ kájọ máa fi ṣàwàdà lórí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀.
Ẹlẹ́rìí nana.
Èmi ni tiyín tòótọ́. Gbogbo ibi tí odò sàn kọjá yìí, gbogbo àwọn àdúgbò yẹn ló yẹ kó mọ̀ wípé odò yìí kọjá níwájú ìta wọn.
Nàtúbà délé mọ́ta alára láì nà.
Ṣùgbọ́n ǹjẹ́ ọ̀rọ̀ àwọn olùkọ́ sábà máa ń rí bẹ́ẹ̀?
Woyo aláìnàtúbà.
Ṣé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tó gba bẹ́ẹ̀ tíṣà kan kọjá tó fi di ń tọ́ dà lónìí?
Mo gbin lámì sóko
Ǹjẹ́ a máa ń rántí wọn bó ṣe yẹ ká rántí pé ẹnìkan dá wa lẹ́kọ̀ọ́ a sì fi ṣe nǹkan rẹ̀?
Yé, mo bọ̀kà mi sóko, ewúrẹ́ rárọ̀ fi jẹ.
Ọ̀pọ̀lọpọ̀ lè máa sọ pé à ń ṣe bí iṣẹ́ wọn náà ń ṣe, iṣẹ́ wọn náà ń ṣe náà.
Mo gbin lámì sọ́kọ.
Mi ò jiyàn, mi ò sọ pé iṣẹ́ wọn kọ́ náà ń ṣe.
Ìgbọ́.
Ewúrẹ́
Ṣùgbọ́n oníṣègùn òyìnbó tó ṣètọ́jú aláàárẹ̀
ló fi jẹ. Èmi ò mọ ohun àrọ́pẹ́ mo ṣe.
tí ọkàn ṣe ń ṣe wípé bọ́ bá ti lè rí arí, tí ò ṣe ní ṣe wípé bọ́ bá lè kú kó kú.
Bá mi fi àró béèrè.
Ẹ jẹ́ ká yìn náà. A máa ṣe pé kó mọ oògùn tó lè lò tó fi sùn tó ní jí mọ́. Ṣé kò mọ́ ni?
Màmá bínú.
Ọmọ ó sì lè fún ọ lò ó.
Àró mi ó jàre.
Èmi ò mọ ohun àrọ́pẹ́ mo ṣe.
Èmi ò mọ
Ẹ ó dẹ̀ máa ṣẹ̀wọ̀n tó bá ṣerú ẹ ẹbẹ̀ wọ̀n ni ẹni tí ò sí láyé máa ń kọ́.
kó ní ó jàre.
Kókó tí mo fẹ́ fàyọ ó ní wípé pàtàkì àwọn olùkọ́.
Kà mí sóko. Ewúrẹ́ rárọ̀ fi jẹ ní ó jàre.
Àwọn olùkọ́.
Àró pé mo ṣe o.
Oríṣiríṣi olùkọ́ ló wà láyé.
Àró pé mo ṣe.
Àkọ́kọ́ náà, ìyá ẹni lolùkọ́ àkọ́kọ́ ẹni.
Ọlọ́run bẹ.
Kò sì láyẹn lọ.
Mi ò mọ mo ṣe, mi ò mọ àró.
Kò láyẹn lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé láwọn ìlú tó lajú wọ́n ṣe iṣẹ́ ìwádìí, wọ́n ní láti inú oyún ń lọ yẹ kéèyàn ó ti máa bá ọmọ tuntun sọ̀rọ̀. Láti inú oyún.
Ayé ń retí ẹlẹ́yà mi o.
Nínú oyún.
Retí ẹlẹ́yà mi ò lójoojúmọ́.
Ṣé ẹ mọ̀ pé nílùú tá a ti fi gbogbo ara lajú tó bíi tàwọn yẹn,
Wọ́n ní mi ò mọ̀júlé àdúrà.
àwọn èèyàn lè sọ́nsọ wípé ṣé dìndìnrín ọkọ lu ó ṣe á máa bọ́mọ sọ̀rọ̀ nínú oyún sọ́gbọ́n tó ń wí kọ́.
Wá ló tún ti ń lọ.
Ó wà lọ́wọ́ bí ìwádìí bá ṣe jinlẹ̀ tó. Ṣùgbọ́n níbi tí iṣẹ́ ìwádìí ti jinlẹ̀ dáadáa, wọ́n ní láti inú oyún ni ká ti máa bọ́mọ sọ̀rọ̀. Níbi tí iṣẹ́ ìwádìí ti jinlẹ̀ dáadáa, lọ́gán tí ọmọ bá ti ń délé ayé báyìí, wọ́n ní ká ti máa bá sọ àwọn nǹkan kan. Ló fi jẹ́ pé ní ìlú tó lajú, ọmọ ọdún 2 míì ń bẹ, ọmọ tí mi ò mọ̀. Nílùú tó lajú ni mò ń sọ o. Ìwọ tó o sì ń wò mí gan ò lè bá mi jiyàn yìí. Ò lè bá mi jiyàn yìí.
Ayé ń retí ẹlẹ́yà.
Ìdí abájọ ni pé a ti rí ọmọ ọdún 2.
Mi ò lójoojúmọ́.
Ọmọ ọdún 2.
Lọ́wọ́ láti pẹ̀lú mi. Wọ́n ní mi ò mọ̀.
Tó jẹ́ pé gbogbo orílẹ̀-èdè tí ń bẹ lágbàáyé lọ́fẹ̀ẹ́ mọ̀ tán.
Wọ́n máa pẹ̀gàn mi.
Tó bá ti ń sọ ni ó sì máa sọ ibo ní ibùdó wọn, the capital.
Wọ́n ní olójúro iná ọkọ̀ olórí gbèsè.
Yóò máa sọ.
Ẹ̀wá wò
A ti rí àwọn ọmọ kéékèèké míì tó jẹ́ pé ọjọ́ orí wọn kò ju ọdún 10, ọdún 11. Ohun tí wọ́n ń sọ.
wípé
Bàbá àdúrà rọra mi ẹ̀.
Bá a ṣe ń sọ pé ẹ béèyàn bá lọ́jọ́ orí, experience ni, kíní kan kíní kan kò tó tàn ọmọ ìgbà mi. Òótọ́ ọ̀nà kan tí wọ́n dojúkọ nìyẹn o. Ṣùgbọ́n tí mò ń sọ ni pé kò tó tí wọ́n ń gbà mí.
Bọ̀rọ̀ lójú ọ̀tá mi.
Ọjọ́ kan mo wo nǹkan kan tí wọ́n máa ń pè ní spelling bee.
Lójú ẹlẹ́gàn bàbá kan mi lé.
Ìyẹn ni pé àwọn ọmọ tí wọ́n lè spẹ́ẹ̀lì ọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀.
Ọmọ kékeré kan spẹ́ẹ̀lì ọ̀rọ̀ kan, kódà àti pé ọ̀rọ̀ yẹn gan lè fún mi. N ò ní ẹ mọ́ fi mí ṣe yẹ̀yẹ́ o, ṣe mọ̀ pé mi àrò òkú pátá lèmi, kí lèmi mọ̀. Ní ó fi jẹ́ pé ọ̀dọ̀ ara mi lèmi dorí ẹ̀ kọ. Ṣùgbọ́n ẹni tẹ́rì ọkàn tiẹ̀ náà bá ń já jẹ́ wípé bẹ́ẹ̀ lòun náà.
Ìwọ ni.
Ṣùgbọ́n gbà èmi ò mọ̀, tèmi ni mo mọ̀. Ó spẹ́ẹ̀lì ọ̀rọ̀ yẹn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ó yá pé ọ̀rọ̀ yìí, ọmọ yìí ló sì spẹ́ẹ̀lì ẹ̀, ìwọ pé.
Í ṣe ọ̀rọ̀ ẹnu. Ah, ó ṣòro ó pè. Ìyẹn ni wípé tá a bá ń sọ olùkọ́, mò ń bá a bọ̀ lórí olùkọ́. Olùkọ́ àkọ́kọ́, òbí ẹni, àgàgà ìyá ẹni. Àwa ń gbé bọ̀, à ń gbé bọ̀, à ń gbé bọ̀. Ìgbà tó bá yá ni àwọn tí ò mọ́ni rí wọ́n jáni gbà lọ́dọ̀ òbí ẹni láti kọ́ni lẹ́kọ̀ọ́. Bóyá nípa iṣẹ́ ọwọ́,
Gbèrò jàre.
bóyá nípa ìwé ìgbàlódé, the real academics.
Ìwọ ni kì í dojú tì ní.
Wọ́n jáni gbà. Bóyá láti bí ṣe mọ̀ ní Nàìjíríà, ọmọ ọdún 2 ní ìsìn wọ́n ti jù ú síbì kan. Yàtọ̀ fún yẹn gan-an, ọmọ ọdún 1 gbà míì wọ́n ti jù ú sílé nani. Àti bẹ́ẹ̀ ni ó sì ti mọ ABC ní ọba mọ̀ tátàtà ABCD ní ọba mọ̀ dórí Z àbí. Ṣùgbọ́n òbí ẹni, ìyá ẹni ní ọ̀kọ̀ọ̀kọ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wá fò lọ fẹ̀rẹ̀ sí pé a pé ọmọ ọdún 6 níbi tó ti jẹ́ pé official age gangan nìyẹn láti bẹ̀rẹ̀ iléèwé. Pé elementary one, first grade, primary one, ọdún 6 ni. Ọ̀pọ̀lọpọ̀ ìlú lè dín tí wọ́n kù sọ́dún kọjá pé lọ́mọ ọdún 4 lẹ́lòmíì wọ primary school. Kánjúkánjú yìí náà ni ó ti pọ̀ jù. Ṣùgbọ́n ní ìlú tí wọ́n ti mọ rírì tí wọ́n pè ní ètò ẹ̀kọ́, tó o bá pé ọmọ ọdún 6 ò lè bẹ̀rẹ̀ first grade, elementary one, primary one, o ò lè bẹ̀rẹ̀.
Wọ́n ṣèbó.
Àwọn ìlú kan ń bẹ tó bá ku oṣù 2 tó fi pé ọdún 6 ò ní wọlé lọ́dún yẹn.
Wọ́n ṣèbó ti tán pátápátá. Wọ́n ṣèbó ti parí.
Àwọn olùkọ́ yẹn gan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ìyanu.
Ẹ wò ó, ẹ tún wò.
Ẹ tún wo.
Oríṣiríṣi oríṣiríṣi olùkọ́ ló pọ̀ o. Àwọn olùkọ́ ẹ̀sìn náà ń bẹ. Olùkọ́ ni wọ́n, mo gbóríyìn fún wọn. Ní gbogbo ẹ̀sìn pátápátá, gbogbo ohun tẹ́ ẹ bá lè tọ́ka sí pẹ́sìn ni. Ṣùgbọ́n àwọn olùkọ́ tí mo fẹ́ sọ nípa wọn gan-an
Wọ́n ṣèbó.
ń lo olùkọ́ kí wọ́n máa sọ wípé eléyìí ni teacher primary one, ẹni yìí ni teacher primary two, eléyìí ni teacher primary three, eléyìí ni teacher primary six, SS àbí JS, JS, SS nǹkan kan ni wọ́n ń lò níbi tí mo ti wá.
Yányányányányán. Olúwa gbégbá ó tún jẹ́ ọ̀nà ìyanu.
JS 1, JS 2, JS 3. Ọdún 3 àkọ́kọ́ lọ.
Ọlá ó máa.
Nígbà tó bá tún yá, wọn ó tún bọ́ sí ìpele ọdún 3 míì. SS 1, SS 2, SS 3.
Ọlá kù sẹ́yìn sẹ́yìn.
Olùkọ́ ni wọ́n. Lóríṣiríṣi ọ̀nà ni wọ́n sì ń gbà kọ́ni.
Wo wájú rọ.
Ní tó ń kálukú bá yàn láàyò náà ni. Ó lè jẹ́ pé nígbà tí a wà nílé ìwé girama yìí o, àkópọ̀ ní gbogbo ẹ̀kọ́ nígbà náà.
Ọlá ń
Ẹni ó ṣe biology yóò lè ṣe physics mọ́, ó lè ṣe chemistry, ó lè ṣe.
wà máa.
Ṣùgbọ́n àwọn iṣẹ́ kan wà tó pilẹ̀ pọn dandan, ó ṣe ò ṣe, o gbọ́dọ̀ ṣe wọ́n. Ìyẹn ni maths àti English àbí èdè Gẹ̀ẹ́sì.
Èmi náà kọ́ Olúwa.
Wọ́n mọ̀ ti sọ Yorùbá náà di compulsory subject báyìí. Yóò dáa fẹ́kọ̀ọ́ Lagos State pacesetter
O.
ní àwọn pacesetter àwọn ni.
Ó yẹ.
Ilé ìgbìmọ̀ asòfin tó kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé kí wọ́n máa fi Yorùbá kí wọ́n tiẹ̀ máa fi jókòó pàdé, Lagos State ni.
Ó yẹ ká máa ṣe lọ.
Tí wọ́n bá sì ní ká kọ́ lẹ̀ pé nínú gbogbo àwọn ìpínlẹ̀ Yorùbá o, tá a lérò pé yóò ṣerú ẹ̀ kàn yìí. Èmi gan kọ Èkó ń pè Èkó, mídẹ̀mídẹ̀ máa níbẹ̀ yẹn.
Ó yẹ ká máa jó.
Mi mọ̀. Lẹ́ni tí ó fẹ́ sọ wípé mi ò jẹ tí ó pé mo jẹ.
Ó yẹ ká máa
Lóríṣiríṣi ni o, ẹlòmíà sọ normally á ní pé mi ò jẹ. Lẹ́ni tí ó fẹ́ sọ pé mi ò mọ̀, mi ò mọ̀, èmi ò mọ̀.
ṣe lọ.
Tí ó sọ wípé mo mọ̀. Yorùbá yẹn le díẹ̀.
Ó yẹ ká.
Ò mọ̀.
Lóní mẹ́lọ́mẹ́lọ́.
Ṣùgbọ́n Yorùbá náà Yorùbá jẹ́.
Alákàsù
Ọ̀nà tó bá wo oníkálukú ni kó gbégbà.
Mọ́yò.
Ṣùgbọ́n kókó ohun tí mò ń sọ ni pé ìpínlẹ̀ Èkó ni mọ̀dẹ̀mọdẹ̀ pọ̀ sí.
Adùn má
Mọ̀dẹ̀mọdẹ̀ tó wá pọ̀ ńbẹ̀ yìí, a ti wò ó wípé àwọn ni wọ́n súnmọ́ ìlú òyìnbó jù.
má dẹ́ẹ̀kẹ́.
Ìyẹn ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni ọkọ̀ ojú omi tí ń bọ̀ láti ìlú òyìnbó bẹ̀ ní sábà dé sí.
Bàǹdẹ̀ tí kì í.
Ṣe mọ̀ pé bàálù ọkọ̀ òfurufú tí ń bọ̀ láti ìlú òyìnbó ibẹ̀ ní tí sábà balẹ̀. Àbí tipẹ́tipẹ́. Ó lè wá di tọrọ fọ́n kálí báyìí o. Ṣùgbọ́n tipẹ́tipẹ́ ibẹ̀ ni. Ṣe mọ̀ pé ibẹ̀ ni ibùjókòó ìjọba àpapọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé gbogbo àlejò tí bá ń bọ̀ ibẹ̀ ni wọ́n kọ́ dé sí.
Ká máa jó.
Ṣe mọ̀ pé bẹ́ẹ̀ la máa lérò wípé Yorùbá ò fẹ́ mẹ́hẹ̀ ń bẹ̀?
Yẹ ká máa jó.
Èmi ti yín tòótọ́. Yorùbá lẹ́kọ̀ọ́ wọ́n gbé lárugẹ púpọ̀ púpọ̀.
Máa ṣe lọ.
Ṣùgbọ́n ibi tí mò ń lọ kọ́ nìyẹn lónìí. Ibi tí mò ń lọ gan lọ̀rọ̀ àwọn olùkọ́.
Ká máa ṣe lọ.
Àyà bẹ̀ nítorí oríṣiríṣi iṣẹ́ tó ń kálukú lè yàn láàyò ni.
Kàṣemọ́yò.
Ṣùgbọ́n ńgbà tí a bá parí SS3, ìyẹn ni pé a ti parí ìwé girama nìyẹn, high school, ó wá ku bo la fẹ́ lọ. College of Education la lọ ni, àbí polytechnics la lọ, àbí university la lọ, àbí àwọn technical colleges la máa lọ ni?
Adùn má
Síbẹ̀síbẹ̀ náà, àwọn olùkọ́ náà la bá pàdé bá a bá débẹ̀. Ìyẹn ni wípé láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni mo ti fẹ́ mú kókó ọ̀rọ̀ mi tòní.
Ẹ mọ́ rẹ̀ sí.
Láwọn tá a lè tọ́ka sí wípé, ah, tíṣà mi ní ń bọ̀ yẹn, ah, àwọn tíṣà wa tí wọ́n kọ́ wa ní kìnìkan kìnìkan, àwọn ni wọ́n ń bọ̀ yẹn. Tàbí gbà tá a bá bá dé yunifásitì, tá a sọ wípé professor kìnìkan, professor tamado, àwọn lecturer mi nìyẹn, lecturer mi kan tún nìyẹn, bó ṣe ń bẹ nìyẹn.
Alágẹmọ́ra náà.
Ṣùgbọ́n tí mo wá fẹ́ fàyọ gan ni pé
Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ.
àwọn tí wọ́n jẹ́ orísun yìí,
Èmi kí mo rọra mi mo mú tuntun ta.
tí wọ́n jẹ́ orísun gbogbo wa yìí, orísun gbogbo wa, ọ̀nà wo níjọba ń gbà á ṣètọ́jú wọn?
Alágẹmọ rẹ̀ sí o.
Ẹ mọ́ sì mí gbọ́ o, òṣìṣẹ́ ìjọba ni wọ́n àbí? Tàbí gbà míì kí wọ́n jẹ́ òṣìṣẹ́ àdáni. Wọ́n lè jẹ́ òṣìṣẹ́ iléèwé aládàáni lóòótọ́, ṣùgbọ́n olùkọ́ náà ni wọ́n.
Alágẹmọ.
Bí wọ́n jẹ́ òṣìṣẹ́ lábẹ́ ìjọba, olùkọ́ náà ni wọ́n.
Ọ̀tún lọ́jọ́ yọ.
Mi ò sì sọ pé gbogbo ẹni tó ń ṣiṣẹ́ yòókù ò kì í ṣe òṣìṣẹ́ lábẹ́ ìjọba.
Mú tuntun ta jọ.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan títí ẹni tí a bá tọ́ka sí pé olùkọ́ ni tí ó fi tayọ òwò tó o bá jẹ́ nǹkan kan míì.
Sàníràdé òre.
Ó ní wípé nítorí ọjẹ́ yẹn, ọ wàá máa tọ́ka fún wa wípé iléèwé tó lọ rèé.
Èlò lòdù àsìkò.
Láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fi dé iléèwé girama, tó fi dé ti kọ́lẹ́ẹ̀jì.
Aládé.
Lọ́ọ́ lè máa tọ́ka sí pé àwọn iléèwé tó lọ rèé, tó ti kọ́rú ẹ̀kọ́ yìí, bóyá nípa ìmọ̀ ìṣirò, accountant, bóyá nípa oníṣègùn òyìnbó, medical doctor, bóyá nípa ìmọ̀ṣẹ́ ọ̀rọ̀ ká torin pọ̀, ká tó nǹkan kan pọ̀.
30 ọdún lè ní o.
Engineer
Abẹ̀yìn ẹ má
ń lọ padà wá jẹ́. Àti oríṣiríṣi professional disciplines míì. Ní tó wá wà ń bẹ̀rẹ̀, tí ẹ bá ṣàkíyèsí dáadáa, èmi ò nílẹ̀ wa ni ọ̀rọ̀ ilẹ̀ wa ni mò ń sọ, torí bẹ́ẹ̀ náà ló dàbí ẹni pójú mi ń ṣe bí ẹni fẹ́ tó díẹ̀.
Ẹ bá ń gbé.
Èdùmàrè ló dá ẹ sí fún gbogbo wa.
Tí a bá wo bí àwọn òṣìṣẹ́
Ọlọ́ba o.
tó jẹ́ àwọn òṣìṣẹ́ tí ì ṣe pé iṣẹ́ olùkọ́ ni wọ́n yàn láàyò, ojú tá a fi máa ń wò wọ́n, ojú tó ga ju tàwọn tí ń kọ́ wa gan nílé ìwé ni.
Àtóbi lọ́ba.
Kí ló fà á? Etí fa kéèyàn ó gbóríyìn fún àwọn èèyàn kan. Ó ní pé tẹ́ ẹ bá wo irú iṣẹ́ tí ń ṣe, èló ló ń gbà ń bẹ̀. Tẹ́ ẹ bá wo irú ibi tó ti ń ṣiṣẹ́ gan fúnra ẹ̀, bó o ní ilé tó ti ń ṣiṣẹ́ yẹn gan ṣe rí.
Tóbi lọ́ba.
Ẹ jẹ́ kí n mú bí àpẹẹrẹ. Ẹ wo àwọn tó ń ṣiṣẹ́ ní àwọn oil companies.
Ọ̀rẹ́.
Mi ò kàn fẹ́ máa dákọ, ẹ̀yin náà ti mọ̀ wọ́n, àwọn oil companies tó ga tó ga lókèlókè yẹn, tó ṣe pé àwọn òyìnbó ẹ̀, àwọn ni wọ́n ń wa epo tí wọ́n mójútó àwọn ilé iṣẹ́ yẹn. Ẹ rí i pé ìgbésí ayé wọn nípa kéèyàn sọ pé "Lágbájá yìí òṣìṣẹ́ ni", ẹ rí i pé ó yàtọ̀.
Ibi
Kígbe mi lọ.
Ẹ mọ̀ pé ẹ bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ̀ pé ó yàtọ̀ báwọn tó ń ṣiṣẹ́ ní oil companies.
Kígbe mi lọ. Ẹ̀dọ̀
Ẹ fẹ́ fi ṣàpèjúwe ẹni tó jẹ́ pé olùkọ́ primary school ni, ẹni tó jẹ́ pé olùkọ́ high school ni,
ẹ̀ odò. Bígi bá rorò.
kódà ẹni tó jẹ́ olùkọ́ yunifásitì,
Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì
kódà tó fi dórí pé professor ní lágbájá.
ń bọ̀ lọ́wọ́ yẹnu.
Mo kàn wá ṣàkíyèsí wípé gbogbo àwọn tí àwọn ẹni yìí ń kọ́ jáde,
Àtẹ̀gbé ní láyé.
ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń kọ́ jáde yìí,
Bàṣírí orógbó bẹ́ẹ̀ ni èpo bí.
wọ́n sì máa ń wà nípò ńlá ju àwọn gan lọ.
Èpo ratare ní bàṣírí atare.
Ṣùgbọ́n tá a bá wò ó dáadáa, ipò tí àwọn olùkọ́ wà ló yẹ ká máa gbéga jù.
Tí wọ́n ti dé ogun. Padáhùn ṣe, wọ́n ránṣẹ́ padáhùn ṣe.
Ìdí ni pé nǹkan kan ò lè jẹ́ nǹkan kan tí ó bá ṣe pé nǹkan kan ṣe nǹkan kan.
Wọ́n yọ kùmọ̀ yọ kóńdó. Wọ́n yọ kùmọ̀ yọ ọlá.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ àwọn olùkọ́ jẹ́.
Wọ́n ní kàkà kékun má jèrè.
Ẹ mọ̀ pé ńgbà míì gan, bóyá láàárín bíi ọdún 15 téèyàn bá jáde primary six, ẹ ń pé ọdún 15 tó jáde yẹn, ó ti fi ọdún 6 tó jáde primary six ni mò ń sọ o, ó fọdún 6 míì parí high school.
Odò bàbá múra. Ó fàṣẹ sẹ́nu. Abẹ́ Ohun odò.
Ọmọ tí ìwé ẹ̀ bá lọ dáadáa,
Ẹ má ṣe kọ́ ohun wa wá.
ìyẹn ni pé ní ọdún 15, ó kù ọdún 9.
Kan kígbe à.
Gbogbo.
Ó fi ọdún 4 míì parí yunifásitì, ká sọ pé ọdún 4 tiẹ̀ ní ọlọ́dún 4 lọ́lọ́.
Ó délé ayé ó já
Ká wá tiẹ̀ sọ pé ọlọ́dún 7 ni pé medical doctor, àbí?
Inú òbólókò ó já tìyá iṣẹ́ iṣẹ́.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé olùkọ́ rẹ̀ ní primary school yẹn, ṣé ẹ mọ̀ pé ó ti ga jù lọ nípò?
Kó lè dẹ̀mí lọ́rùn. Ọ̀pẹ Ọ̀pẹ ní.
Ó ti di medical doctor, ó lè ti di accountant àti oríṣiríṣi professions oríṣiríṣi káàkiri.
Orí. Orí àpò. Àwẹ̀ ọlá àṣẹ̀ṣẹ̀ dáyé ni mo ti já.
Tírú orí ẹni bẹ́ẹ̀ bá wá pé,
Kò là ń gbọ́ nílé àárọ̀.
tírú ẹni bẹ́ẹ̀ mọnú rò dáadáa,
Ra kàn mí.
Yóò pẹ́lẹ́.
gbogbo ìgbà tó bá ń pàdé olùkọ́ rẹ̀ ní primary school yẹn, òótọ́ òun ti di medical doctor lónìí, ẹ̀yin ẹ wò láàárín ọdún 15.
Ṣẹ́jú ra kàn mí.
Yóò pẹ́lẹ́.
Láàrin ọdún 15 ó ti di medical doctor lẹ́yìn ìgbà tó jáde primary school. Ẹ wá wo bó ṣe ti jáde tó jẹ́ pé ó ti di medical doctor yìí, tàbó ti di engineer, tàbí ó ti di nǹkan kan míì káàkiri káàkiri ṣá.
Ṣẹ́jú ra kàn mí. Àti dúró mú mi kan.
Àwa náà mọ oríṣiríṣi iṣẹ́.
Àti dúró mú mi kànga wọn.
Ok, bó ṣe wá dá yìí, ṣe mọ̀ pé tó bá pàdé irú tíṣà yẹn lójú ara rẹ̀, òun lọ̀gá, òun làgbà ní ó máa rò.
Ìyanu ni. Ẹ̀mú mi kànga o. N ò mà lólòdì kan.
Ni mo fi sọ wípé ṣé kìí ṣe pé a máa ń gbàgbé ìpìlẹ̀, a máa ń gbàgbé orísun?
Ayé bá. Ẹ mo já ìtànná o.
Ẹ mọ́ sì gbàgbé pé ẹni yẹn ló kọ́ ní primary school àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ bẹ́ẹ̀ ní primary school.
Inú òbólò. Mo já tìyá. Mo já tọ̀gẹ̀.
Àwọn ni wọ́n kọ́ medical doctor yẹn ní nǹkan bí ọdún, bóyá bí 20 ọdún sẹ́yìn, ọdún 15.
Àkó èkùrọ́ orí àkó.
Ṣùgbọ́n tí irú ẹni bẹ́ẹ̀, irú medical doctor yẹn àbí engineer ló ti jẹ́ tó ti wà nílé iṣẹ́ kan, ṣe mọ̀ pé tó bá jẹ́ onígbéraga ẹ̀dá, yóò wá wo tíṣà rẹ̀ primary school yẹn,
Kò là ń gbọ́ nílé.
Káwa
yóò kàn rí pé
Wá.
tó bá jẹ́ onígbéraga ni mo sọ o, yóò wá wò ó níwò wípé kò já mọ́ nǹkan kan. Irú ẹni bẹ́ẹ̀ ti gbàgbé orísun ẹ̀ nìyẹn.
Káwa tó bẹ̀rẹ̀ eré wa.
Irú ẹni bẹ́ẹ̀ ó ti gbàgbé orísun ẹ̀, kò sì dáa. Àgàgà ọmọ tí wọ́n kọ́ jáde ní high school, ṣe mọ̀ pé ọdún tiẹ̀ ò tiẹ̀ lé pọ́dún 15 tí ó fi di gbogbo ohun tí ó dà yìí, torí gbogbo ohun tọ́kàn kú òun kù ní bóyá bí ọdún 4, ọdún 5, ọdún 6, ọdún 7, ọdún 8, àbí?
Ọ̀run. Àṣebà onílé.
Tí ó di lọ́ọ̀yà, ó ti di lọ́ọ̀yà, àbí? Tírú àwọn bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dáadáa, ó yẹ kí wọ́n mọ̀ pé ìpìlẹ̀ báwọn ṣe ń bá a bọ̀.
Àṣebàlejò.
Ó ní pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn olùkọ́ tó kọ́ àwọn tí wọ́n bá bá wọn pàdé níbì kankan, ó yẹ kí wọ́n.
Ba búbú fún wọn ni kí wọ́n ó sì máa ṣèbá pé, "Ah, ẹ jù mí lọ o." Lọ́pọ̀lọpọ̀ ọgbà ni tíṣà gan yìí tí ẹ mọ ọmọ míì tó ti kọ́ jáde mọ́. Àbí ńgbà bá jọ wà lápèjọ kan.
Wọ́n ti ní kò séwu fún wa.
Tí wọ́n ní the chairman for today's occasion is Dr. So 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 so. Tíṣà tó kọ́ yẹn lè mọ̀mọ̀ pé òun ni mọ́. Torí lákọ̀ọ́kọ́ ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ primary school, gbogbo táìmù yẹn kì í ṣe growing stage lọ títí náà. High school lọmọ mi ò ṣẹ̀ṣẹ̀ ga bí ó ṣe ga gan. Ṣe mọ̀ pé ọmọ ọdún 12 náà ló fi jáde, àtàbọ̀mọ ọdún 11, àtàbọ̀mọ ọdún 10 gan ni ó ti jáde kúrò ní elementary school, àgàgà Nàìjíríà. Torí after primary four ó ti ṣàwọn àdánwò kan, wọ́n ti ní ó kúrò ní primary. Ìyẹn ni pé tíṣà yẹn gan ò tiẹ̀ ní lè ṣàpèjúwe bó ṣe rí mọ́. Ń gbọ́ yẹ pé ilẹ̀ ẹlẹ̀ báyìí ni tíṣà yẹn ti máa ń wò tó kúrú báyìí. Gbogbo àsìkò tí ó fi á di pé ó ti jáde yunifásitì yìí, ó ti ga ju tíṣà gan lọ. Tíṣà gan ò tiẹ̀ ní ronú gíga yẹn mọ́, kò tiẹ̀ ní wò, torí nílẹ̀ nílẹ̀ ní ti wò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n tí irú ẹni bẹ́ẹ̀ bá wá lè gbìyànjú, ẹ rí i pé àgbà ni kì í fẹ́ mọ ọmọdé mọ́ tọmọdé bá ti dàgbà. Ṣùgbọ́n àgbà nígbà yẹn, torí pé bí adàgbà dé lọmọdé ó pilẹ̀ dàgbà bá ni tí ó tún kọjá ẹni. Àgbààgbà yẹn lọmọdé ò ní gbàgbé, lọmọdé ò ní gbàgbé. Ó dàbí ẹni ìgbà tí mo dé oko yìí tí mò ń ṣàwọn prógráàmù tí ó fi jẹ́ pé ayélukára ni táwọn èèyàn ó
Káwọn tó bẹ̀rẹ̀.
Torí mo ṣiṣẹ́ olùkọ́ ọdún kan rí láyé, ọdún kan, ọdún kan gérégé, pé ká wà ní kíláàsì o, ká fi kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ọdún kan.
Káwọn tó bẹ̀rẹ̀ eré wa.
Ọmọ yẹn lọ́kàn rí mi lórí Facebook ló bá sọ pé, "Ah, ọ̀gá." Mo ní ọ̀gá, èmi yìí sọ̀gá ẹnì kankan. Ọlọ́gàá mi ni yín sà. Mo lé èmi náà. Èmi mo tọ́gà ẹnì kankan ṣe.
Àṣebà Olúọ̀run.
Ló bá júwe ara ẹ̀ fún mi pé ẹ ǹgbà tẹ́ ẹ jẹ́ tíṣà lókè ààrẹ. Mo ní àá, lóòótọ́ ni mo ṣiṣẹ́ olùkọ́ fọ́dún kan rí láyé mi.
Àṣebà onílé.
Ah, ó ṣàlàyé, ó ṣàlàyé, ó júwe mi, ó sọ gbogbo bí mo ṣe é ṣe gbà náà. Ah, mo ní ọmọ yìí orí ń tán.
Àṣebà.
Wọn mọ̀ bóyá mo nà lẹ́gbàá rí wọn, bí n bá nà nǹkan gbà náà, mò ń kọ́ lẹ́kọ̀ọ́ náà ni. Ebi ló ti á jù mí lọ lónìí yìí. Àbí bí n bá nà ń gbà náà, torí n ò ní na ọmọ kó jẹ́ pé nà ìbí ni. Àti pé ìgbà mo ṣiṣẹ́ olùkọ́ fọ́dún kan yẹn, mi ò fẹ́ lè rántí ìtàn pé bóyá mo na ọmọ kankan rí.
Àṣebà àgbàlagbà.
Kì í kàn wu èmi bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ní kò séwu fún wa.
Ara tí mo kọ́ nípa ìgbésí ayé tèmi ni pé kí n bá ọmọ yẹn sọ̀rọ̀. Bó ti wulẹ̀ kọ́ ọmọ ó sì kéré tó, mi ò ní fẹ́ ṣẹ̀ wọ́n. Ṣùgbọ́n màá kọ́ wọn lẹ́kọ̀ọ́ wípé bá a ṣe lólé ayé rè nígbà náà.
Mo ṣe bá rẹ̀ yín.
Ẹ̀yin ẹ wò ó wípé nígbà tí wọ́n jọ wà ní àpèjọ kan náà yìí, olùkọ́ yẹn gan ò mọ̀ mọ́. Ṣùgbọ́n ẹni tó jẹ́ medical doctor tí wọ́n pè sí high table yẹn, tó bá ṣe pé bí ọwọ́ iwájú ni tíṣà rẹ̀ yẹn jókòó sí, tó bá wò ó báyìí, Mr. Alágbájá kọ́ yìí ni. Tó bá ṣe pé èmi ni, tó bá ṣe pé èmi ni medical doctor yẹn, tàbí irú ipò tí ìbá jẹ́.
Ìbà ni mo ṣe.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n sọ pé kí alága ìjókòó sọ̀rọ̀, àbí? Mi ò sọ pé alága ìjókòó ti wedding o, alága occasion yẹn ni mo ń sọ o. Tí mo bá fẹ́ sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, lẹ́yìn ìgbà tí mo bá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, ìyẹn tí mo bá ń wo tíṣà yẹn wípé, ah, tíṣà yìí ló kọ́ mi ní primary two, mo sì mọ̀ wọ́n náà. Tàbí ló kọ́ mi ní Grammar School, mo mọ̀ wọ́n. Àwọn náà kọ́ mi ní kọ́lẹ́ẹ̀jì báyìí, mo mọ̀ wọ́n. Tí mo wá jẹ́rú alága abẹ̀, ṣé mọ̀ pé ni ó bá ṣalága yẹn, ó dàbí ká sọ wípé the number one citizen ní inú hall yẹn nìyẹn.
Quote and unquote. Number one citizen òun ni. Lẹ́yìn ìgbà tí mo bá kí Ọlọ́run tán, tí mo sọ̀rọ̀ nípa kókó tí mo jẹ́ alága lé lórí níbẹ̀, mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí, ọ̀rọ̀ olùkọ́ yẹn ni màá sọ. Tí mo bá dé fìlà sórí lásìkò yẹn, màá ṣí fìlà tí ó fi mọ̀ wípé mo gbéyì fún òun, tí inú tiẹ̀ náà ó fi dùn wípé ẹ̀hẹ́n. Kódà àwọn èèyàn tó ṣe wípé wọn kì í bọ̀wọ̀ fún dáadáa bó ṣe tó tẹ́lẹ̀, bóyá ní àpèjọ yẹn, bóyá ẹnìkan ti pilẹ̀ yí àga mọ́ nídìí tẹ́lẹ̀, wọ́n sọ pé, "Ah, ṣe ojú yín fọ́ ni, ẹ̀ mọ̀ wípé èmi ni mo jókòó sí báyìí tẹ́lẹ̀ ni?" Tó sì rọra dìde kú ńbẹ̀, tẹ́nìkan ní pé, "Ah, ẹ wá jókòó síbí sá," tó jókòó síbẹ̀, tírú ẹni tí wọ́n wá fi ṣe chairman occasion yẹn, lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tán, tó wá ní, "Ẹ má bínú o, please pardon me to digress a little bit. Mo fẹ́ kí ẹni tí ó kọ́ mi jáde ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀." Àwọn èèyàn ó máa wò ó, àwọn èèyàn ó máa wò ó, torí pé iyì tí chairman yẹn ní, ṣe mọ̀ pé mo mú medical doctor as an example, wọ́n ti gbé yìí fún as the chairman of the occasion, wọ́n tún gbé yìí fún wípé, ah, medical doctor náà ni, àbí or any other profession, ìbá ṣe engineer, ìbá ṣe lawyer, any other one you can think of. Wọ́n ti kọ́kọ́, iyì rẹ̀ ti ń di bíi méjì. Òun tún ni number one citizen ní inú hall yẹn, torí òun ni chairman. Tó wá ní Mr.
Jíjí tí mo jí, mo gbọ́ nǹkan létí mi, nǹkan tí ń pè
Adéwálé, tí Mr. Adéwálé náà ń wúra rẹ̀, Mr. Adéwálé gan ò mọ̀ọ́mọ̀, Mr. Adéwálé yẹn gan ò mọ̀ọ́mọ̀, tó wá ń wúra ẹ̀ pé
Ajé pè mí, mo gbóhùn ajé o.
òun Mr. Adéwálé lè pọ̀ ń hall, àbí ńgbà tí èso nìkan ló ń jẹ́ Mr. Adéwálé.
Ilẹ̀kùn mi sílẹ̀ o.
Tí chairman occasion yẹn tó tún jẹ́ medical doctor yẹn tó ti jáde lábẹ́ olùkọ́ yẹn, tó wá ní, "Ẹ̀yin ni sà," tó nawọ́ sí ibi tó wà, tó tún pé, "Èmi? Ah,
Jíjí tí mo jí, mo gbóhùn
excuse sir, tẹ́ ẹ kọ́ mi ní St. John's Primary School, ẹ̀yin ni? Ah, excuse sir, rárá sir, ẹ má lo ẹ̀yin ni sir, ẹ sọ pé ìwọ ni." Ẹ má ṣe mọ̀ pé instinct yẹn wà tó jẹ́ pé ẹni ẹ ti rí ti pẹ́, kódà kó jẹ́ pé ọmọ àdúgbò yín tó kéré ńgbà náà, kódà tẹ́ ẹ̀ tó dá mọ̀mọ́, tó bá ń sọ pé, "Ah, ẹ mọ̀ mí sà, ah, ṣebí agbádá gbùdù lájọ gbé," lẹ́yìn mọ̀ pé, ah, Yorùbá ni o, ní Yorùbá ọ̀kọ̀ọ̀kọ̀ sọ pé, "Ah, ẹ dákun, ọ̀ràn tí mọ̀ hẹ́hẹ́hẹ́ la máa ń lò ó fúnra ẹni jù, àgàgà ńgbà tí tá a bá ti sọ mímọ̀ yẹn nù tí ò yé wa mọ́. Ẹ mọ̀ pé gbà míì gan ń bẹ, ẹni tó jẹ́ ọmọ àbúrò èèyàn gbà míì, tó bá jẹ́ pé èèyàn ta kété síra èèyàn, tó ń wí pé, "Àdádì, ẹ mọ̀ mí sà, ẹ dákun, ń bo mo ti mọ̀ yín o," tí ọkọ̀ jáde lẹ́nu Yorùbá nìyẹn. Àyàfi tó bá jẹ́ pé jújù lọ yẹn, it is so glaring téèyàn rí i pé, "Àà, bí ọmọ ọmọ mi leléyìí," ènìyàn pé, "Ah, dákun, ọmọ ọmọ bí mo ti mọ̀ ọ́." Ṣùgbọ́n téèyàn bá rí pé nìyẹn, bóyá irú ipò tó wà, bóyá bí stature ṣe rí, "Ẹ dákun, ọmọ ọmọ yín," bó ṣe máa ń wáyé nìyẹn, bó ṣe máa ń wáyé nìyẹn. So kíru medical doctor yẹn tàbí any other person torí ó jẹ́ náà kó wá sọ wípé, "Ah, Mr. Adéwálé, ẹ̀yin ni ẹ kọ́ mi ní primary school," tó tún ṣí fìlà orí ẹ̀, tó tún, tàbí tó bá pé suit lọ́wọ́ ni, tó rọra tẹ̀rí bàbá yìí, tó ní, "Ẹ̀yin lẹ kọ́ mi sà," tó wá sọ ní ibẹ̀ yẹn pé, "Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi pàtẹ́wọ́ fún tíṣà mi yìí." Ẹ wo irú yìí tí tíṣà yẹn ní, ẹ wo irú yìí tí tíṣà yẹn máa ní. Ẹ má gbàgbé wípé àwọn kan ti yẹpẹrẹ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó yẹpẹrẹ rẹ̀ kò lórúkọ bíi medical doctor tàbí the chairman for that occasion tó wá gbéga yẹn. Ẹni tó yẹpẹrẹ ẹni yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan yóò reserve ara ẹ̀ wípé, "Ah, Bẹ́ẹ̀ dẹ̀ rí nǹkan mi ò dẹ̀ mọ̀ pé yóò máa sọ sínú bí ò lè sọ jáde. Irú iyì tó yẹ ká máa tà fún àwọn tí wọ́n bá ti kọ́ni lẹ́kọ̀ọ́ kan rí láyé nìyẹn. Irú iyì tó yẹ ká máa tà fún wọn nìyẹn. Kì í ṣe gbogbo ìgbà la fi sọ wípé gbogbo àwọn tó kọ́ ọ nílé ìwé, bó bá ti ń gbowó oṣù rẹ ni ọlọ́mọ fún wọn. Ìyẹn kọ́ là ń sọ. Ìyẹn kọ́ là ń sọ. Àwọn iyì téèyàn fún olùkọ́ tó fi jẹ́ pé inú olùkọ́ náà ó dùn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé èèyàn máa ń gbé mọ́tò kọjá nígboro tó ṣe pé tíṣà tó kọ́ ọ̀yàn ní primary school ó ń rìn kọjá lọ ni. Téèyàn bá mọrú tíṣà bẹ́ẹ̀ tó rí àkọyìn sí ẹ̀ pé, ah, ṣé Mr. Alágbájá kọ́ yìí ni? Tó kàn rọra páàkì tó dẹ̀ mọ̀ pé, ah, Mr. Alágbájá náà ni now. Ẹ̀yin lẹ kọ́ mi ní St. Peter's, ẹ̀yin lẹ kọ́ mi ní Islamic primary school. Tó wá yóò tún máa béèrè torí pé àsánsánpọ̀ páàkì mọ́tò mọ́ lẹ́gbẹ̀ẹ́ yóò ti kọ́kọ́ fẹ́ fojú ẹni ńlá wò ẹ́. Ìwọ mọ̀ wòra ẹ bí ẹni pé o tóbi, mọ̀ wòra ẹni bí ẹni pé o ní ńlá ń bì kankan. Ìwọ gbé iyì fẹ́ nìyẹn wípé ó ní ńlá jù ọ lọ pàápàá. Torí pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé wọn náà ó di nǹkan kan, ẹni yẹn kópa nǹkan kan ń bẹ̀. Wọ́n á sọ pé, ah, excuse ẹ̀yin ni ẹ mú, ah, ẹ mọ̀ mí mọ́ ni, ẹ dákun wọn mọ̀ yín, ẹ wò, excuse ẹ bá ẹ wì àlẹ́ mi ni. Tó o bá dárúkọ ẹ, ìgbà míì ń bẹ tíṣà míì sì máa ń rántí ọmọ mi. Àwọn nǹkan kan náà wọ́n sì fi rántí bóyá kọ́mọ yẹn jẹ́ ọmọ tó mọ̀wé tàbí kọ́mọ yẹn jẹ́ ọmọ líle tó jẹ́ pé lílù ní ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ńgbà tó jáde primary school, àgbà náà ti ń dé, òun náà ti pa gbogbo pátá tì, òun náà ti kàwé bí ọ̀kàwé tó kọ́ṣẹ́ tó ṣe dáadáa, tóun náà ti wà níbi gíga. Tọ́rẹ́ ni ọ̀kàwé nìkan kọ́ ní ń bẹ níbi gíga. Béèyàn ń ṣòwò, béèyàn kọ́ṣẹ́ ọwọ́, kò sọ pé ọmọ débi gíga. Tírú ẹni bẹ́ẹ̀ tó gbéyì fún tíṣà yẹn tó sọ pé, "Ah, báwo lẹ ṣe ń rìn sà?" Pẹ̀lú ohun ìrẹ̀lẹ̀, pẹ̀lú ohun ìrẹ̀lẹ̀. Àkọ́kọ́ ná, àwọn ibi tí ìbùkún ó ti máa sọ̀kalẹ̀ lérú ẹni tó bá ṣe bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́ ná látọ̀dọ̀ Ọlọ́run. Yàtọ̀ fún yẹn, inú olùkọ́ yẹn gan yóò dùn, yóò sì máa finú ṣàdúà fún ọ nítorí pé o ò rí fín, o gbé sípò tó yẹ kó gbé sí. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ah, tó sọ pé, ah, ìsàlẹ̀ ń bẹ̀ yẹn náà ni, ẹ wò, ẹ ṣá wọlé, àjọ débẹ̀, màá já yín bẹ̀ sà. Ah, má wọrí torí mo mọ̀ pé ò ń lọ síbì kan ni. Ah, rárá, òótọ́ mò ń lọ síbì kan ṣùgbọ́n mo ń láti já yín níbẹ̀ nígbà tó jẹ́ pé ọ̀nà ibi tí mò ń lọ náà ni sà. Tó bá dẹ̀ wọnú irú mọ́tò yẹn, àgàgà láwọn tọ́lọ̀ ń bá kẹ́ tó ṣe pé àwọn mọ́tò tó lóko gan, jẹ́ kó jókòó sọ àwọn ọ̀rọ̀ tó fi jẹ́ pé ìjókòó rẹ̀ yóò wà comfortable. Ìjókòó tó máa jókòó nínú mọ́tò ẹ̀ á wà comfortable. Dá ọ̀rọ̀ kan lẹ̀ débi tó ń gan ó ti lè dá sí i. Débi pé, ah, excuse sir. Kódà kó wá, kó o tún sọ ń sọ wípé, ah, excuse sir, ọpẹ́lọpẹ́ ẹ̀yin, ọpẹ́lọpẹ́ Ọlọ́run o. Ah, tó Ọlọ́run á bá mi kẹ́ yín o. Tún ṣàdúà fún. Irú ẹni bẹ́ẹ̀ náà ó máa dá àdúà padà fún ọ ní gbogbo ìgbà. Yóò máa rántí ẹ torí pé ẹni àpọ́nlé ni lọ́dọ̀ rẹ, ó sì pọ́nlé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ṣe sí àwọn míì tí wọ́n ti gòkè ló ṣe wípé ọ̀nà tí wọ́n gbà hùwà sí ẹni tó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ rí, ó máa ń rí ni lára. Ṣùgbọ́n ó ń láti jẹ́ pé omi ìgbéraga bóyá ń lọ lọ́hùn fi dárú ẹni bẹ́ẹ̀. Àbí bóyá omi ìgbéraga àbí yẹ̀pẹ̀ ìgbéraga tí ọkàn wò ń wò pé ẹ̀hẹ́n àǹdẹ́ nígbà yẹn dẹ̀ wá ń kọ́ iṣẹ́ wọn ló ń ṣe náà. Bẹ́ẹ̀ ni iṣẹ́ wọn náà ni wọ́n ṣe. O ò tí ì rí tíṣà tó ti na ọmọ tó dákú rí tàbí tó kú gan. Tí wọ́n ní, à, tíṣà lọ́mọ, tíṣà lọ́mọ náà o, ẹ mọ̀ gbà wá o, wọ́n mọ̀ ti gbé lọ ọsibítù o, ó di ijọ́ kejì wọ́n ní ò sí láyé mọ́, o ò tí ì rírú ẹ̀. Bọ́ bá ṣe pé ó ti nà ọ́ ń gbà náà, tọ́lọ́ ń kọ́ pórí ibi tó bá kú nìyẹn ń kọ́. Ìyẹn ni pé ẹnì kọ̀ọ̀kan ló wà nípò pé tí wọ́n bá kópa kan nígbésí ayé ẹni, ká gbìyànjú láti ṣe dáadáa fún wọn padà. Kì í ṣe pé ká máa bọ wọ́n bí Ọlọ́run, ṣùgbọ́n ká gbé iyìn fún wọn.
Ká gbéyì fún wọn gẹ́gẹ́ bí ẹni tó kópa nígbèésí ayé ẹni. Kó tó wá di pa mọ́ lọ, èyí tó wá ṣe pàtàkì jù, ó ní ọwọ́ tí ìjọba gan fi mú àwọn olùkọ́. Ó máa ń yani lẹ́nu púpọ̀ púpọ̀, ọwọ́ tíjọba fi mú àwọn olùkọ́. N tó jẹ́ ká máa sọ̀rọ̀ àwọn olùkọ́ báyìí, ó ní pé òun nìkan is the only profession tó jẹ́ wípé kò sí ẹni tó jẹ́ nǹkan kan tí ò gba ọ̀dọ̀ olùkọ́ kọjá nípa pé mo kàwé láyé. Even láwọn ìlú tí wọ́n ti máa ń lo home school, tí wọ́n sọ wípé à òbí ẹ̀ lọ́kọ, wọ́n mìíràn pé òbí ẹ̀ ti di, ó ti di tíṣà ẹ̀ nìyẹn. Kò sì lè jẹ́ pé òbí ẹ̀ nìkan ní ó tiẹ̀ wá kọ́ láti elementary school dé college. Kò possible. It is not possible. Kò possible. Ẹnu bí tóbi lè handle ẹ̀ dé elementary school, high school gan o kò fi gbogbo ara, kò níṣẹ́ kankan míì nìyẹn, a jẹ́ pé gbogbo iṣẹ́ náà lọ́mọ nìyẹn. But elementary ó ṣe é fewé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí láwọn ìlú tó lajú ńlọmọ wọn ò ti ní lọ sí school gangan, tó yẹ pé the four walls of the school gangan fúnra ẹ̀, ọmọ yẹn ò lọ. Ní táwọn òbí yẹn kàn nídìí láti ṣe ni pé wọ́n á lọ gba curriculum ní school, wọ́n ó dẹ̀ máa fi kọ́ àwọn ọmọ. Àti rí n tó sọ fún wa pé ọmọ míì tí wọ́n kọ́ nílé bẹ́ẹ̀, ó mọ̀wé ju ọmọ míì tí wọ́n kọ́ school míì lọ. Irú ẹ̀ ti wà dáadáa, ó ti wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó lójú ibi tẹ́niyẹn náà ó gbédè. Ẹ̀yìn ọmọ kan kàwé, ó lọ kọ́lẹ́ẹ̀jì, òbí ẹ̀ ní wá ń kọ́ láti elementary school tó dé kọ́lẹ́ẹ̀jì? Kò possible. Ìyẹn ò possible. Ẹni ó bá dẹ̀rò pé ìtàn irú ẹ̀ wà, kó sọ fún mi kí n fi kẹ́kọ̀ọ́ sí i, but ìyẹn ò possible, ó le díẹ̀. Ṣùgbọ́n even ká sọ pé ó possible, olùkọ́ni ńlòbí yẹn ti dà lọ́dọ̀ ẹ̀ yẹn. Ẹ bá dẹ̀ rí pé àwọn ọmọ míì náà, ojú tí wọ́n fi wò bí ẹni, ẹ rí i pé ojú pé to hell lọmọ míì sóbí ẹ̀ gan. Ọwọ́ tí àwọn ìjọba fi mú olùkọ́, kí wọ́n gbìyànjú láti ṣàyípadà ìdí ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá di president ìlú, tẹ níwèé báyìí lọ́kà, school báyìí lọ́lọ́, olùkọ́ ló kọ́, teacher ló kọ́. Any other thing téèyàn rí ọ̀dà láyé, ó pass through teachers ni. Àwọn yòókù ló jẹ́ pé gbogbo wa ká lọ lè pass through wọn. Medical doctor, bára èèyàn bá le dáadáa, kò nídìí kó máa lọ wò wọ́n jojúmọ́. Kí ló fẹ́, kí ni ẹ ní nǹkan kan ṣe pọ̀? Ẹlòmíì ń bẹ láàrin ọdún 10, bọ́yẹ̀ ẹ̀kan ní ó lọ sí hospital, ẹ̀ẹ̀kan. Ẹ̀yin wá wo ẹni tó kẹ́kọ̀ọ́ láti elementary school, tó jẹ́ pé jojúmọ́ jojúmọ́, Monday through Friday, níjojúmọ́ ayé bẹ́ẹ̀ ló fi ń fojú ní ò gbọ́dọ̀ mọ́ dọ́dọ̀ tíṣà. Béèyàn bá jẹ́ lọ́ọ̀yà, o lè mọ́ gbọ́dọ̀ lọ́ọ̀yà kọjá láàrin 20 ọdún. O lè mọ́, kódà bọ́ọ̀ bá kí kò sí nǹkan kan lógún ọdún. Wọn ò pè ọ́ lẹ́jọ́, o ò pè èèyàn lẹ́jọ́, o ò dáràn, nǹkan kan ò ṣẹlẹ̀. Òǹkàlùkù ọ̀sà máa lọ́ lu ẹ̀ náà ni. But àwọn teachers nìyẹn ò ṣeé ṣe fún lẹ́ni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, kò sọgbọ́n. So to me, I think teaching profession should be the number one profession. Torí ní téèyàn rí ó dà láyé, ọ̀dọ̀ àwọn yẹn la gbà kọjá. Ní téèyàn rí kó dà, think of anything téèyàn rí kó dà láyé, ọ̀dọ̀ wọn la gbà kọjá. Kí ló wá dé tó ṣe wípé ìjọba gan fọwọ́ yẹpẹrẹ mú wọn? Ló fi jẹ́ pé gbà míì ń bẹ, wọ́n pé wọ́n fẹ́ fi lé rẹ́ǹtì. Onílé ó sì béèrè pé ẹ dákun ẹ jọ̀ọ́, iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Lọ́gán tó bá sọ wípé à èmi tó ṣe wípé ẹ̀yìn St John kìíní kan primary school mo ti ń ṣe iṣẹ́ olùkọ́.
Landlord yẹn ti wà discouraged láti gbélé fún un. Torí tí ọ̀kọ̀ọ̀kan máa nílẹ̀ mi ni wípé, ah, ẹni tí ó máa jẹ wá lówó ilé yìí. Ẹ̀yin ẹ jẹ́ kí ẹni tí yóò sọ fún wípé oil company báyìí ni mò ń bá ṣiṣẹ́. Ṣé ẹ máa kó bọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀? Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Òótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè lágbàáyé ni wọn ò lọ́jẹ́, kì í ṣe pé àrùn tó ń ṣe wá Nàìjíríà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìlú náà làrùn yẹn ń ṣe káàkiri àgbáyé. Ṣùgbọ́n mo gbóríyìn fún àwọn ìlú kan tó ṣe wípé lára àwọn tó ń gbowó jù láwọn ìlú yẹn ń làwọn olùkọ́, teachers, láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fi dé college. Lára àwọn tẹ́ sọ wípé òṣìṣẹ́ tó ń gbowó jù o, wọ́n tò àwọn teachers mọ́ wọn láwọn ìlú yẹn. Luxembourg, Germany, Switzerland, Canada. Díẹ̀ lára àwọn tí mo lè rántí nìyẹn tí wọ́n ń gbowó tó ṣe wípé you would just like to be a teacher, a classroom teacher. Toró mọ̀ wípé kò síbi tó dé tẹ́nìkan ò fẹ́ ṣakọ wípé ọ̀já mọ̀ nǹkan kan. Kò sí láwọn ìlú tí mo sọ yẹn. To be a teacher, it is something of pride. Ṣé ẹ mọ̀ wípé ní Nàìjíríà, kéèyàn jẹ́ teacher kó wá wà láwùjọ the medical doctor, the engineer, the lawyer and some of the broadcasters, káwa náà fi yẹn pọ́nra wa, àbí? Láwọn oríṣiríṣi professions. Tí ì bá ṣe pé lecturer ní yunifásitì ní ẹnìkan ní ọ̀fẹ́ ẹ̀ lè fi sọ pé I'm professor so so so, I'm a lecturer at the University of ibìkan. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, kéèyàn jẹ́ teacher primary school, ó lè àpé kò ní lo introduce ara rẹ̀ o, ṣùgbọ́n yóò wá lọ lẹ́nu tìkọ̀ díẹ̀, òun náà ò ní fẹ́ bẹ́ẹ̀. Bí ó ṣe túraká tó bá wà láwùjọ àwọn teachers ẹgbẹ́ ẹ̀, ó yàtọ̀ sí bí ó ṣe túraká tó bá wà láwùjọ the medical doctors, the lawyers, engineers, gbogbo àwọn yẹn. Ṣùgbọ́n láwọn ìlú tí mo dárúkọ yìí, if you are a medical doctor, I'm a teacher. You could be an engineer, I'm a teacher. Oh, so you are a lawyer? Oh, I'm a teacher. Very, very light láti sọ. Kò ní wúwo lẹ́nu ẹ̀ rárá láti sọ. Teacher ni mí, olùkọ́ iléèwé báyìí ni mí. Àǹtá bá dẹ̀ wò dáadáa, àwọn teachers tí wọ́n bá lè wà proud of iṣẹ́ tí wọ́n ń ṣe, ó mean wípé to some extent satisfaction wà fún wọn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ó mean pé satisfaction wà fún wọn to some extent náà ni mo sọ o. Torí yẹn náà tún lè fẹ́ la yàn lọ wípé yẹn kò má tà, ẹlòmíì gan-an tó ń ṣiṣẹ́ gidi ńgbà míì kò sí satisfaction. Ẹ má jà lọ síbẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹni iṣẹ́ téèyàn bá ń ṣe, tíṣẹ́ yẹn ṣe mú yẹn gàn láwùjọ, ó dàbí kéèyàn jẹ́ òṣìṣẹ́ ilé iṣẹ́ epo ńlá, àwọn oil companies yẹn. Kẹ́ wá sọ pé primary school ní kó padà sí kó lọ mọ́ teach ńbẹ̀. Ẹ̀ ń pé yóò sọ pé, "Ah, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ pa mí ni." So ó mìn wípé ipò pé wọ́n ń pa wọ́n ni wọ́n wà níbi tó ń lọ yẹn. Kì í ṣe pípa pé wọ́n gbébọn, wọ́n mọ́bẹ, wọ́n fi ń gún wọn, wọ́n yìn wọ́n ń bọn, wọ́n sá wọn ní ládàá, ìyẹn kọ́. But one way or the other, bí ìgbà tán ń pa wọ́n ni. Ìyẹn ni pé ọ̀dọ̀ ìjọba gan ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Ipò tí wọ́n tò àwọn olùkọ́ sí ń ló fa káràtà ó máa ṣe bákan sí wọn. Ó wá lè jẹ́ ìlú tó wọ́n mọ̀ wípé lára àwọn tó ń gbowó jù lókèlókè, ibẹ̀ làwọn teachers wà.
Ó mìn wípé tí teacher bá tiẹ̀ fẹ́ gba nǹkan kan níbì kan, tó bá introduce ara rẹ̀ wípé, "Ah, I'm a teacher from this school," kìnìkan kìnìkan, wọ́n ó gbé yìí fún náà. Yeah, wọ́n á gbé iyì fún wípé, "Ah, ah, ẹ má fojú di o." Wọ́n á gbé yìí fún. Ṣùgbọ́n lénìí, àgàgà lórílẹ̀‐èdè wa, ipò táwọn olùkọ́ wà ó le díẹ̀. Àti kì í bá ṣe recently tó jẹ́ pé àwọn professors universities gan tí owó wá ṣe é mú yangàn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, professor mi ó máa lo mọ́tò míì báyìí, bí bá ti ń parí lecture, yóò ti pe àwọn mẹ́rin lára àwọn student yẹn tí wọ́n bá ti mọ́tò yẹn ni, tí wọ́n bá tì í kọ́sẹ̀. Èló ni wọ́n ń gbà tẹ́lẹ̀ ni mò ń sọ o. Ó dàbí ẹni pé nǹkan ti rú gọ́gọ́ sí dáadáa báyìí o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gbogbo rú gọ́gọ́ tá à ń sọ yẹn náà, a fresh graduate tó ṣẹ̀ jáde yunifásitì gan-an tó lọ ríṣẹ́ láwọn iléeṣẹ́ ńlá kan, professor tó ti ń bá a bọ̀ láti bí ọdún 10 gan-an, ìyẹn tó tiẹ̀ ti di professor láti bí ọdún 10 sẹ́yìn gan, bí wọ́n bá jọ gbowó wọn kalẹ̀ báyìí compared to ìgbà wo ló graduate àti ìgbà wo ni professor yẹn ti graduate láti bí assistant lecturer, àbí assistant ni ẹ fi bẹ̀rẹ̀, assistant lecturer, gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó ń di bíi senior lecturer, tó di HOD. Nígbà ipò tó ń wà nù, ó ṣe àwọn owó kéékèèké kan tó máa yọ, tó di dean. Compared to that, a rí i pé ipò tí àwọn teachers wà kò tẹ́ni lọ́rùn tó. Ó sì yẹ kí wọ́n ó gbìyànjú kí wọ́n ó ṣètọ́jú àwọn teacher dáadáa, torí pé ẹ má gbàgbé pé producers ni wọ́n. The producers ń làwọn teachers yẹn. Àwọn náà produce wa, àwọn ni. If somebody is a medical doctor today, who is the producer? Some teachers. If you can call somebody an engineer today, àwọn wo ló produce ẹ̀? Teachers. Akọ níwájú adájọ́, the law. Àwọn wo ló produce ẹ̀? Teachers. Teacher and teacher jẹ́. Ẹ bá sọ pé ní school of medicine, professor kìnìkan kìnìkan, teacher ni, ó ń kọ́ ẹni. Because there are many of them tó ṣe wípé àwọn aspect kọ̀ọ̀kan ni wọ́n ń kọ́ yín tẹ́ ẹ so pọ̀ tí wọ́n fi di medical doctor. Different areas, àwọn kọ̀ọ̀kan ló handle ẹ̀. Ìyẹn ni wọ́n wá ń kó sí wọ́ lórí, eléyìí kó sí ọ lórí, eléyìí kó sí ẹ lórí, eléyìí kó sí ẹ lórí, eléyìí kó sí ẹ lórí. Wọ́n sọ ọ́ dodidi fún wọ́. You eventually become medical doctor. Àwọn gan yìí ṣe medical doctor. Kì í ṣe gbogbo àwọn tó ń kọ́ ẹ medical doctor ló jẹ́ medical doctor làwọn. Wọ́n lè ní PhD o. Ṣùgbọ́n tí mò ń sọ ni wípé if you are a medical doctor today, gbogbo àwọn tó kọ́ ẹ, gbogbo wọn kọ́ la máa pè ní medical doctor. So eventually, ó fi hàn wípé gbogbo àwọn tá à ń tara wọn jáde yìí, ó ṣeé ṣe gbogbo ohun tí wọ́n kó papọ̀, ó dàbí ìgbà tí wọ́n dáwó jọ fẹ́nìkan ni, tó yẹ pé owó tí wọ́n wá dájọ́ fún gan ó pọ̀ ju àtọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Ìyẹn pé owó tí lágbájá gan ní lọ́wọ́ ń gbà donate. Ṣé ẹ mọ̀ pé gbà mí ń bẹ tí wọ́n máa sọ wípé ẹ já donate fún lágbájá? Mọ́ gbàgbé pé ẹni tó ní ₦1,000 lọ́wọ́, ó ní ẹ jẹ́ n donate ₦10, wọ́n donate ẹ̀fẹ́ nìyẹn. Ẹni tó ní 10,000 lọ́wọ́, ó ní, "Ah, mo lè donate 500 now."
Ó donate ẹ̀. Then a lot of people wọ́n wá donate bẹ́yẹn. Eventually, ẹni wọ́n donate fún yóò wá tún lówó ju àwọn kan lára àwọn tí wọ́n donate fún lọ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ńlọrọ̀ àwọn teachers jẹ́. Àwọn náà ń donate fún yàn, wọ́n ń donate fẹ́lẹ́, wọ́n ń donate fẹ́lẹ́. Àwọn teachers míì náà láti different areas, àwọn náà ń donate, wọ́n ń donate. Eventually, àwọn ọmọ tí wọ́n donate fún, wọ́n wá ń jù wọ́n lọ. Fine, àní àjùlọ bẹ́ẹ̀ wà, á sọ pé wọn ò lè jù yàn lọ, á sọ pé ọmọ téèyàn bá kọ́ ò lè jù yàn lọ. Ṣùgbọ́n kókó ohun tá à ń sọ ni wípé ẹ jẹ́ ká gbé yìí fún wọn, ká má rí wọn fín. Ẹ má jẹ́ ká rí wọn fín. Ṣùgbọ́n mo wá sọ wípé ọwọ́ ìjọba gan ló dàbí ẹni pé ó wà. Ọwọ́ ìjọba ni. Torí láwọn ìlú tí wọ́n bá ti gbé iyì fún tíṣà, aráàlú gan ó gbé iyì fún tíṣà. Ṣùgbọ́n nílùú tó bá ti jẹ́ pé wọ́n yẹpẹrẹ tíṣà, àwọn aráàlú kan náà ó mọ̀ yẹpẹrẹ wọn. Ló fi jẹ́ pé ìgbà míì ń bẹ, mi ò mọ̀ bẹ́ẹ̀ ti rírú ẹ̀ rí. Tíṣà na ọmọ. Ṣé ẹ mọ̀ pé òbí sì lọ sí skul yẹn, ó sì kó ẹgba bo tíṣà náà? Kí tíṣà ó na ọmọ. Èmi ò fẹ́ rí, mi ò, ah. Tíṣà na ọmọ, òbí dẹ̀ bínú lọ sí skul, ó dẹ̀ gba tíṣà létí. Torí lákọ̀ọ́kọ́ ná, ẹ jẹ́ àjọ yẹ̀ wò. Òótọ́, tíṣà míì náà lè jẹ́ pé inú ti máa ń bí ju bákan bákan, ṣùgbọ́n n tó na ọmọ yẹn lé lórí, ìdá 8 nínú 10 ló jẹ́ pé ọmọ yẹn láti jẹ̀bi ọ̀rọ̀ yẹn ni. Kò sí tíṣà tí ó kàn ṣàdédé kàn kí ọmọ mọ́lẹ̀ tí ó pè é. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò ní béèrè kí ló ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò ní béèrè kí ló ṣẹlẹ̀. Ìwọ ń na ọmọ mi, ṣé orí ẹ pé ṣá? Tíṣà ló ń bá wí yẹn o. Tíṣà ọmọ ẹ̀, olùkọ́ ọmọ ẹ̀, ẹni tó ń wá bí ìgbésí ayé ọmọ ẹ̀ ó ṣe dáa lọ́jọ́ iwájú. Bí tíṣà yẹn náà bá wá lọ jẹ́ni tó kàn sọ wípé, "Ṣé bó ṣe yẹ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ nìyẹn? Ibẹ̀ ẹ̀ẹ́dẹ̀ tí ẹ béèrè wípé kí ló ṣẹlẹ̀, èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn," gbà.
Odò kan tún gorí ajá.
Yóò gba tíṣà létí. Òbí tó bá ṣe bẹ́ẹ̀, tóbi bá ṣe bẹ́ẹ̀, ṣé kìí ṣe pé ó ṣépè fọmọ yẹn? Ìyẹn ò mí wípé ọmọ yẹn ò lè di anything o. Kò mí pé kò lè di lọ́ọ̀yà, kò lè di kíníkan kíníkan o. But ṣé kìí ṣe pé ó ṣépè fún ọmọ yẹn? Ṣé kìí ṣe pé ìyà kan ó jẹ ọmọ yẹn lọ́jọ́ iwájú tí ò ní mọ̀ wípé ibi orísun lòun ti da nǹkan kan sí? Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Tàbí kí Ọlọ́run gan fẹ́ ṣèdájọ́ wípé ipò tí mo tò ẹni tó bá jẹ́ olùkọ́ sí, olùkọ́, orúkọ yẹn lágbára púpọ̀. Ẹ wo gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tí Ọlọ́run gan rán wá, olùkọ́ ni wọ́n. Olùkọ́ ni wọ́n. Ìyẹn ni pé ipò ńlá ni àwọn olùkọ́ yẹ kó wà. Ipò ńlá ló yẹ kán wà. Bó bá rí bẹ́ẹ̀, mo rọ̀jọba Nàìjíríà náà, tàbí láti bóyá láti local government dé state, àti àwọn tó jẹ́ pé private schools ni wọ́n ní, kán gbìyànjú kán má jẹ́ kí ìyànjẹ ó pọ̀ jù lórí àwọn olùkọ́, torí pé bí orísun ni wọ́n jẹ́. Kódà àwọn gan ní ìpìlẹ̀ gbogbo àwọn orílẹ̀-èdè tó bá fẹ́ ga dáadáa. Yálà o, a ṣètọ́jú wọn o, yálà o, a ṣètọ́jú wọn o, ṣùgbọ́n pé orílẹ̀-èdè kan ó ga, ìpilẹ̀ṣẹ̀ ẹ̀ ní àwọn teachers, àwọn olùkọ́. Ẹ rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, àwọn ẹ̀kọ́ kan tí àwọn olùkọ́ ti kọ́ ni látìgbà tá a ti wà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, a máa wà lágbárí ẹni tá a fi kú, téèyàn ó fi dàgbà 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 tí kú ó fi dé. Ó máa ń wà lágbárí ẹni. Ẹ jẹ́ ń dẹ́rìn kan pa yín gbà tí mo wà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ míì lẹ́yìn ìta alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan.
Ó ṣẹlẹ̀ ní o, ó ṣẹlẹ̀ ní tó jẹ́ pé àjọ jiyàn èmi àti ẹni yẹn. Bóyá tíṣà yẹn, bóyá ń ló ṣe ọ̀rọ̀ yẹn pé fún, tàbí kó ṣe pé òun lòun ò gbọ́ dáadáa. Ṣé mọ̀ wọ́n máa ń sọ wípé business tycoon, business tycoon. Òun wá rò pé business tycoon ni, cool ty tycoon dípò tycoon. Mi ò mọ̀ bóyá akọ bí ẹ ṣe nǹkan kan ni èmi mention something like bí a business tycoon. Bóyá wá gbé fúnra wa wípé bá mi kà á kó bá mi. Ló bá correct business tycoon tí mo kọ, ló bá fi business tycoon sí. Nǹkan kan dẹ̀ wà fún mi ni pé mi ò ní kọ́kọ́ jiyàn, torí èmi náà máa rò ní pé àbí mi ni mi ò right ni. Mi ò tí sọ̀rọ̀. Mo wá gbé dictionary pé à tycoon kẹ̀, should be tycoon. Ngbà mo wá dé, mo dénú dictionary, mo rí i pé tycoon náà ló yẹ kó jẹ́. Mo ṣẹ̀ wá pé mo ní no, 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 pé kì í ṣe business tycoon, pé tycoon ni.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́.
Òun wá ṣe pé tóun náà bá fẹ́ gbìyànjú kó ṣe bí mi díẹ̀ ni pé kó má tí ì jiyàn púpọ̀, kó náà lọ ṣàgbéyẹ̀wò wípé èwo ló right. But níbẹ̀ níbẹ̀ ló ti ń sọ pé no, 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 it's business tycoon. Mo wá ní rárá. Ṣé ẹ mọ ibi tó kọ́kọ́ lọ? Ó ní bí tíṣà òun ṣe sọ fóònù nìyẹn. I mean, technology ti wọ level nísìnyí o, ó ti wọ level wípé kí wọn náà ṣàgbéyẹ̀wò àwọn nǹkan kan. Ṣé nǹkan yìí correct? Ṣé kò correct? But níjọ̀njọ̀n tẹ́lẹ̀, I mean, yàtọ̀ fún dictionary, there are many other things tó ṣe pé tí wọ́n bá ti sọ, ntí ẹni yẹn sọ, n tó gbọ́ látẹnu ẹni yẹn, iná ló ti gbà pé ló máa jẹ́. Kò sáyè Google ńgbà náà, kò sáyè Yahoo, kò sáyè pé YouTube ló ti lọ béèrè nǹkan, kò sáyè Facebook. Ṣùgbọ́n tí tíṣà kan bá ti sọ fún ẹ ńgbà yẹn, o ti nígbàgbọ́ nípa ẹ̀. Ló fi jẹ́ pé wọ́n pàtàkì débi pé ní tí wọ́n bá ti gbé ságbárí ẹni nígbà míì, ìgbà míì náà sì ń bẹ tó jẹ́ pé wọ́n kọ́ni lẹ́kọ̀ọ́ bá a ṣe lólé ayé tó bá ti mọ̀ọ́yàn lára láti bẹ̀. Kódà ìgbà míì ń bẹ ẹ̀kọ́ tó bí ẹni ò lè kọ́ ni, torí ẹni tó bá jẹ́ pé ó tó bí ọjọ́ orí 40, 50, yóò mọ̀ wípé ọ̀nà tó gbà kàwé níjọ́hun, àwọn olùkọ́ bí Ọlọ́run kékeré ni wọ́n jẹ́, bí Ọlọ́run kékeré ń làwọn olùkọ́ jẹ́. Òbí mi gan bọmọ sọ̀rọ̀ nù ilé tó bá ti sọ fún yín pé ńgbà bá dọ̀la tí n bá lọ sọ́dọ̀ tíṣà yín, ń fẹjọ́ rẹ̀ sùn tíṣà, ẹ̀rù ó sì máa bà yẹn pé mọ́mí ẹ má lọ, mọ́mí ẹ má wulẹ̀ sọ fún tíṣà mi. Àbí? Ó fi hàn wípé ipò táwọn olùkọ́ wà. A sọ pé láyé òde òní tí wọ́n ń lẹ pépà mọ́ tíṣà, tí wọ́n ń lẹ àga mọ́ tíṣà, tí wọ́n ń pòṣé mọ́ tíṣà. Àwa náà ó kúkú ti rí i. Mi ò kàn mọ ibi tí fídíò yẹn wà ní. Àwọn ọmọ kan nínú kíláàsì kan, ó tiẹ̀ dàbẹ́ nípa Áfíríkà ni. Bóyá Áfíríkà náà dẹ̀ kọ́ ṣá, but kò síbi tí ò ti ṣẹlẹ̀ lágbàáyé.
Easy motion,
Ọmọ yẹn dẹ̀ múwèé nítorí ó tiẹ̀ wá ṣẹlẹ̀, nítorí kó ṣẹlẹ̀.
easy motion.
Ó sì lọ múwèé, ó sì lọ lẹ̀ mọ́ tíṣà odidi bíi textbook báyìí. Ó sì lẹ̀ mọ́ tíṣà yẹn. Ṣùgbọ́n oríṣiríṣi ni ìlú.
Abba jolly.
Ẹ rí i pé irú ẹ̀ le díẹ̀ ní Nàìjíríà.
Ká má jìyà ká tó lọ.
Irú ẹ̀ le díẹ̀. Ṣùgbọ́n nírú oko ibi tèmi wà yìí,
Ká má mọ̀ṣì ká tó lọ.
nírú oko ibi tí mo wà yìí, kódà tí student bá gbá tíṣà létí láò, táwọn ọmọ kíláàsì ẹ̀ tún sọ wípé oh man,
Nítorí
tíṣà yẹn
lójú ẹ,
professionally kò ní gbá etí ọmọ yẹn padà,
lójú wọn,
kò ní gbá etí ọmọ yẹn padà.
lójú wa o.
Wọ́n wá lè suspend ọmọ yẹn o.
Ó ń kígbe.
Wọ́n lè lé kúrò ní school pátápátá o, pé kó mọ̀ tiẹ̀ padà wá mọ́ o. Ṣùgbọ́n tíṣà ò ní gbá etí ọmọ yẹn.
Ṣáwa ni.
Torí pé kò sí kúnlẹ̀ síbẹ̀ yẹn. Kò sí pé ó yá ẹ fà á nànànà kí wọ́n nà lẹ́gba, kò sí. Kò sí. Ìgbà tí mo kọ́ dóko yìí, àwọn kan ní sọ́mọ tíìchì, mo ní níbo. Èmi. Nígbà mo ti rí lórí tẹlifíṣàn níbi tọ́mọ tí ó ti mọ̀ọ́mọ̀ mú kíní tí ó lẹ̀ mọ́ tíṣà. Mo ní ẹ́ èmi. Ẹ̀kọ́ tèmi ní láti kékeré pẹ̀lú ìbọ̀wọ̀ fún tíṣà tèmi. Ẹkún ní nǹkan máa sún jojúmọ́. Ńgbà ọmọ bá gbá ní létí tí ń lè gbá tèmi padà, tí n ò lè kó ẹgba bò gidi. Tàbí kí n sọ pé kọ́ máa mu sìgá òbọ àbí nǹkan tí ó náwó látẹ̀yìn báyìí tí ó àárín ìṣẹ́jú 5 kò ní mọ ibi tára ẹ̀ wà. Ṣùgbọ́n mo mọ̀ pé n gbọ́dọ̀ ṣe é. Mi tó bẹ́ẹ̀, mi ò gbọ́dọ̀ ṣe é. Torí bẹ́ẹ̀ yẹn ṣerú ẹ̀ lóko bí mo wà, kọ́ mọ̀ ṣe pé wọ́n ní ọjà sí. Mo sì yá mọ ara mi, mo ní ẹ fi mí lẹ̀ jẹ́jẹ́, mi ò ṣe. Kódà àwọn kan ń bẹ tó jẹ́ pé ńgbà tá a bá jọ sọ̀rọ̀, yóò sọ wípé, "Ah, I don't know, so you can do this, you can." Ṣùgbọ́n n ò ṣe. Thank you, mi ò ṣe. Torí gbogbo ohun tágbára wọn gbé láwọn ìlú tó lajú gan-an, so to say, tó lajú gan-an, gbogbo ohun tágbára wọn gbé nítorí kọ́ ọmọ ó ṣe náà ni pé kó lọ fẹjọ́ sùn principal, kí wọ́n ó sì pe òbí ọmọ yẹn, bóyá wọ́n suspend ẹ̀. Ṣùgbọ́n bọ́ gbá tíṣà létí, àgbàgbé ó gbá gbàgbé, kò sínú wípé lásẹ̀mblì kí wọ́n wá sọ wípé principal ni ó sọ̀rọ̀ yẹn o. Ah, Nàìjíríà, a dá síbi a dá sí náà ṣá. Ọmọ kan ó gbá tíṣà létí. Bí wọ́n suspend ẹ̀, wọ́n kọ́kọ́ nà án lórí assembly ni o, gbogbo èèyàn ni ó rí pé ìwọ gbá tíṣà létí. Àwọn ẹgbẹ́ rẹ̀ gan ó condemn tó ṣe. Àwọn ẹgbẹ́ ẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìlú tó jẹ́ pé àwọn ẹgbẹ́ rẹ̀, a lè ráwọn díẹ̀ tí ó condemn tọ́mọ yẹn ṣe tó bá gbá tíṣà létí. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó mọ praise ẹ̀, tí wọ́n mọ hó, tí wọ́n mọ hó. Ṣùgbọ́n nípa irú yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ìní tíṣà ó ti ṣe nígbèésí ayé ọmọ tí ò ní hàn sóbì pàpà, tí wọ́n ó ti nà án, tí wọ́n ó ti dá láwọn ẹjọ́ kan tó jẹ́ pé òun náà bọ́ bá délé kò ní rò. Ṣùgbọ́n ọwọ́ tíjọba gan fún mú tíṣà ń kọ́, tí wọ́n bá sọ wípé special pay wà fún tíṣà, kò yẹ kí any other profession, kò yẹ kán bá wọn jiyàn wípé ẹ ṣe lè máa fún tíṣà nírú owó yẹn. Ó yẹ kán bí ni wípé wọ́n ṣe lè máa fún tíṣà nírú owó yẹn. Ó yá, ṣó lọ primary school? Kó pé ẹ ìgbà yẹn ń kọ́, àwọn wo ló kọ́ ẹ níbẹ̀? Àwọn teachers ni. Ṣó lọ high school? Ẹ ìgbà yẹn ń kọ́, àwọn wo ló kọ́ ẹ níbẹ̀? Àwọn teachers ni. Kí ni discipline ẹ? Àwọn wo ló kọ́ ẹ? Àwọn teachers ni. Ẹnu ẹ̀ á rọlẹ̀. Ni mo fi sọ pé it's the only profession tó jẹ́ pé kò sẹ́ni tí ò gba ọ̀dọ̀ wọn kọjá. All other professions, gbígba ọ̀dọ̀ wọn kọjá yẹn, it is occasional. It is occasional. Béèyàn bá jẹ́ doctor, àárín ọdún 3 ẹlòmíì lè má fojú kan doctor. Kí ni ẹ̀ ń gbà yẹn ń kọ́? Béèyàn bá jẹ́ lọ́ọ̀yà, àárín ọdún 10 ẹlòmíì lè má ní nǹkan kan ṣe pẹ̀lú lọ́ọ̀yà. 30 ọdún pàpà, 30 ọdún. Torí níwọ̀n ìgbà ọdún tí bàbá tèmi lò láyé, bí kí wọ́n sọ̀rọ̀ pẹ́ mọ́ ń lọ ọ̀dọ̀ lọ́ọ̀yà kankan rí. Gbà kankan, kò gbalẹ̀ ńlẹ̀. Kò sì fi lé rẹ́ǹtì débi pé onílé o, onílé àwọn ayálégbé ò ní sanwó tí ó mọ̀ pé ẹ wò ń gbé yín lọ kóòtù ni. Kò sí fún bàbá mi. So kí wá ni? Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n kàwé, dájúdájú ìtàn pé wọ́n gba ọ̀dọ̀ tíṣà kọjá ti wà ńbẹ̀. Tó bá ṣe pé wọ́n kàwé, àwọn tó sì kàwé míì náà láyé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, 30 ọdún ẹnìkan ẹlòmíì ò ní nǹkan kan ṣe pẹ̀lú lọ́ọ̀yà látọgbọ̀n ọdún títí ń bá a bọ̀.
Ní any discipline tó bá wà, kò ní nǹkan kan ṣe pẹ̀lú lọ́ọ̀yà. Kókó tí mò ń fàyọ ni wípé àwọn olùkọ́ nìkan ló jẹ́ pé ẹni lẹ́ni tá a lè tọ́ka sí pákẹ́kọ̀ọ́ ni láyé. Kò sí bí yóò ṣe ní gbọ́dọ̀ tíṣà kọjá, torí èèyàn ò ní máa jẹ́ akẹ́kọ̀ọ́ láì jẹ́ pé ó gbọ́dọ̀ olùkọ́ kọjá. Toró dàbí ẹni pé tí wọ́n bi Chancellor Germany nìyẹn pé why tó fi jẹ́ pé àwọn olùkọ́ ni wọ́n ń gbowó jù. Ó ní ìwọ gan tó ń bi mí yìí, ṣólùkọ́ kọ́ ló kọ́ ẹ?
Níbi kákó ní mọ́ra o.
And the same thing happens in different countries like Canada, Switzerland, Luxembourg, Netherlands, and Germany.
Níbi káfíńrin dọ́yàyà o.
There could be many other countries that are really treating teachers the way it should be. But I can only mention those five countries.
Ó fi wà ìrẹ̀lẹ̀ àgbà.
Bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Torí bẹ́ẹ̀, tẹ́nìkan bá jẹ́ gómìnà lónìí tó ń sọ̀rọ̀ sí tíṣà bí ìgbà tó ṣe pọ́ lọ́hùn ò ṣẹ̀dá tíṣà, kó lọ ronú wò dáadáa. Kódà kéèyàn jẹ́ medical doctor, kó jẹ́ pé tíṣà ló bá wòsàn wá, kó fojú ẹni lẹ́lẹ̀ wò, kò ṣe dáadáa tó. Kéèyàn jẹ́ senator, kó máa wò wípé àwa làwa ń pàṣẹ ìlú, àwa làwa ń ṣòfin ìlú, kó wá fi ẹnu yẹpẹrẹ mọ́ tẹ́ńbẹ́lú tíṣà, irú ẹni bẹ́ẹ̀ ò ṣe dáadáa tó. Béèyàn bá jẹ́ local government chairman tó wá ń wò wípé àwọn primary schools tó wà lábẹ́ òun, bó bá ṣe wu òun ni kóun ó ṣe àwọn teachers yẹn, irú ẹni bẹ́ẹ̀ ò ṣe dáadáa tó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì ń bẹ tó ṣe wípé àwọn ìjìyà kan ń bẹ tẹ́ẹ̀dá ò kì í mọ̀ wípé bóyá torí pé a fìyà jẹ àwọn kan ní wàhálà ló ṣe ń dé padà sí ni. Ìlú mi ń bẹ tí ọmọ jìyà nítorí àwọn nǹkan kankan, ó lè má hàn sí àwọn èèyàn tó wà nílùú yẹn. Ìgbà míì ń bẹ bóyá nítorí àìtọ́jú àwọn àgbàlagbà ìlú kan, bóyá nítorí àìtọ́jú àwọn ọmọdé ìlú kan, bóyá nítorí àìtọ́jú àwọn òṣìṣẹ́ ìlú kan, bóyá ni Ọlọ́run fi máa sọ wípé ẹ tí ì mọ mẹ̀mẹ̀. So mo rọ ìjọba Nàìjíríà táwọn náà bá lè gbìyànjú kán ṣe bíi Canada, Luxembourg, Switzerland, Germany, Netherlands tí wọ́n ti gbé àwọn tíṣà lárugẹ. Mo dẹ̀ ń sọ wípé àwọn nìkan làríyànjiyàn ò sí. Kò sẹ́ni tó fẹ́ jiyàn pé kí ló dé tẹ̀ ń treat àwọn teachers báyìí. Kò sẹ́ni tó fẹ́ jiyàn rú ẹ̀. Màmá mi tí ó kàwé gan kò lè jiyàn rú ẹ̀ tó rọ́mọ̀ yìí pọ̀ mọ̀ ẹ́ kàwé. Torí bí màmá mi gan bá sọ rú ẹ̀ pẹ̀lú ohùn rẹ̀ lẹ́ni fi sọ wípé ah màmá, iṣẹ́ wọn lágbára. Àwa tá a kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí náà, ẹ mọ̀ pé àwọn náà wọ́n kọ́ wa ni. Pé màmá gan rọra dákẹ́ ni pé ah ọ̀kàrí ọmọ mi, ah àti pé màmá mi ò tiẹ̀ jẹ́ sọ bẹ́ẹ̀. Màmá mi ò, màmá mi mọ pàtàkì kí wọ́n sọ pé olùkọ́ lẹ́nìkan. Torí wọn a máa sọ náà wípé ẹ mọ̀ pé àwọn àṣà kéékèèké kan tí wọ́n pè ẹ̀yìn ìyà ò jẹ́ ọ̀lọ́gbọ́n àbí nǹkan, ta lolùkọ́ rẹ tó kọ́ ọ? Ìyẹn ni pé ọ̀rọ̀ olùkọ́ jẹyọ ń bẹ̀ pé nǹkan kan láti kọ́ ọ ní nǹkan kan, ẹnìkan láti kọ́ ọ ní nǹkan kan, ìṣẹ̀lẹ̀ kan láti kọ́ ọ ní nǹkan kan. Ló fi jẹ́ pé pàtàkì ní àwọn olùkọ́. Mo gbóríyìn fún wọn púpọ̀ púpọ̀ torí pé kò sí ntẹ́nìkan kan dà láyé tí ò ní gba ọ̀dọ̀ olùkọ́ jáde. Ó lè jẹ́ tiṣẹ́, iṣẹ́ ọwọ́, ó lè jẹ́ tòwò pé ká ra ilé yìí, bá a bá rà báyìí, bá a ṣe tà rèé, ibi tí ó ti tà rèé, àsìkò tí ó tà rèé. Èèyàn kọ́ nǹkan ni, ẹnìkan kan yìí mọ nǹkan kan tán. So gbogbo ẹ̀yin senators tó jẹ́ pé owó tẹ̀ ń gbà, àwọn professors university ò lè bá yín fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Ẹ ronú nípa wọn, kẹ́ ẹ wò pé gbogbo bí bá ṣe jẹ́, Àwọn ni wọ́n gbé yín débi tẹ́ ẹ wà yẹn.
Mo gbàdúrà sókè sí bàbá òkè mi má pòfo.
Torí ẹni tí ò lè fìdí ìgò kọ hó, mi ò rò pé ó lè wà ní National Assembly. Mi ò rò pé ó lè wà ní State Assembly.
Sí bàbá òkè mi má pòfo.
Mi ò rò pé irú ẹni bẹ́ẹ̀ lè jẹ́ chairman ní local government kankan. Kódà kó councillor gan-an, yóò lè fìdí ìgò kọ hó. Ìyẹn ni pé wọ́n wà pé kí councillor kọ orúkọ ara rẹ̀ kò wá ní lè kọ́. Ó lè jẹ́ pé John nìyẹn o. Ṣùgbọ́n bí abáyédé yìí, mi ò rò pé ó lè rí bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, yàtọ̀ sí ìjọba, àwa tá a ti gba abẹ́ àwọn olùkọ́ kọjá rí. Mi ò, oníkálukú náà ní tiẹ̀ tó gbọ́, ṣùgbọ́n tóníkálukú tó gbọ́, ṣùgbọ́n àní bá a bá tiẹ̀ rí wọn, ká gbé yìí fún wọn sẹ́ẹ̀. Ká gbé yìí fún wọn. Ni mo fi yin gómìnà ológun kan, mi ò ní dárúkọ gómìnà náà. Ní ìpínlẹ̀ kan, mi ò ní dárúkọ ìpínlẹ̀ náà. Tíṣà tó kọ́, àbọ́yá bíi headmaster ni, ní primary school tipẹ́ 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 tipẹ́. Ìgbà tó di gómìnà lórí wípé, "Ah, Mr. Alágbájá rèé." Lọ́wọ́ á rí wípé ilé tí Mr. Alágbájá ń gbé láti ọdún yìí, ilé tí ò ṣeé fẹ́ẹ́ tọ́ka sí ni. Wọ́n sì ní gómìnà yẹn gbìyànjú nǹkan kan láti rí wípé ó ń gbé ilé tó dáa. Bó ṣe yẹ ká máa ṣe nìyẹn. Bá a bá pàdé olùkọ́ ẹni, bá àti ẹ̀ fún wọn lówó, ẹ jẹ́ á gbé yìí ńlá fún wọn, kínú tiwọn náà ó dùn. Ṣùgbọ́n paríparí ẹ̀ ni pé kí ìjọba ó ṣe dáadáa fáwọn olùkọ́, kínú wọn ó lè dùn, kó lè jẹ́ pé ìlọsíwájú àwọn ọmọ tí wọ́n ń kọ́ ìní ó máa jẹ wọ́n lógún. Torí tí inú olùkọ́ ò bá dùn, bó bá ṣe lè rí arí ni wọ́n máa sọ̀rọ̀ àwọn ọmọ. Ibi tó bá rí ó já sí ni wọ́n máa ṣe. Ìbá àbàjẹ́ kí ìlú ọmọ da ń parí náà nìyẹn. Ńlèrò tí ọmọ wà lọ́kàn wọn. Tó, mo kí ẹ̀yin olùkọ́ púpọ̀. Òótọ́ àyájọ́ olùkọ́, àyájọ́ ọjọ́ olùkọ́ kọ́ lónìí, ṣùgbọ́n mi ò ní ṣẹ̀ṣẹ̀ dúró di pé ọjọ́ kan làyájọ́ olùkọ́. Kí ni ń bẹ lára pé àyájọ́ kan láṣẹ̀ṣẹ̀ máa rántí wọn? Bí ọ̀rọ̀ Mother's Day ni. Ọmọ dáadáa ó máa rántí òbí ẹ̀ ní gbogbo ìgbà ni, kò ní dúró dọdún kọ̀ọ̀kan tí wọ́n máa rántí òbí pé Mother's Day, Father's Day. Gbogbo ìgbà lèèyàn láti ṣe dáadáa pẹ̀lú òbí ẹ̀ ni. Ìdí abájọ tí mo fi mú ọ̀rọ̀ ìwárì lórí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lónìí. Ìyókù ó di ọjọ́ 8 lágbára Ọlọ́run lórí ètò wa pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Oyèkúnlé Azeez lórúkọ tí mò ń jẹ́. Èmi lọ́mọ àgbèrè ọ̀gá ọmọ ayòrò ọmọ aṣọwọ́ mójúlé koko òjìgòdò gbárúgbó inú ìgbẹ́rì ìjóléwé kálárúgbó ọparúgbó ẹ̀mọ́ bàbá mi òṣòro lọ́la. Ọ̀sán pọ́n ganíganí kẹ́ni mọ́rìndé bàbá mi òrùn kàtàrí gbọ̀ngbọ̀n kẹ́ mọ́rìndé àgbèrè. Ǹjẹ́ ìran mẹ́ta ni òṣè panlé ayé Èdùmàrè kó mọ̀jẹ̀ ká pasán. Bàbá mọ̀jẹ̀ àpòfò Ọlọ́run ọba Èdùmàrè kò ní jẹ́ kí gbogbo wọn pàdánù. Àgbè ń relé o, àgbè ń relé rèé dárò. Àlùkò ń relé o, àlùkò ń relé rèé kò sùn bọ́ bá ti délé. Ẹ̀sọ́ fẹ́lẹ́ Jìde ẹ̀ mọ̀ bá ń sọ fẹ́lẹ́ Jìde o. Ẹ̀sọ́ fẹ́lẹ́ Jìde o pé lágbára Ọlọ́run o. Àdìó ń darí bọ̀ wá sílé.
Orí màmá mi yé, ẹlẹ́dàá mi jọ̀wọ́.